A kí yín lọ́pọ̀lọpọ̀ o. Alhaji Táyé Kọ́rẹ́ǹtì, a kí yín o. Alhaji Rẹ̀mí Àdùkù. Àtayélúwà, Alhaji Súlẹ̀ Àlàó Màláìkà Kíbla One.
Ẹ kú ètò.
Kíbla One. Wọ́n yọ wọ́n gbédé o.
Ẹ kú
Ẹ mọ̀ kálẹ́ o, bàbá.
Ẹ kalẹ̀, ẹ kú ètò.
Ẹ kálẹ́. Ah, in fact, fans yìí pọ̀ o. Wọ́n jẹ́ agbádùn gbogbo bá a ṣe ń sọ pé ká tiẹ̀ gbìyànjú ká gbà àwọn èèyàn wá kán bá wa ṣeré díẹ̀ kẹ́kọ́ wọn ní irọ́ o.
Ẹ̀yin náà,
Àwọn fẹ́ rí àwa o. Àwọn fẹ́ rí bàtà o.
ẹ̀yin náà Ẹ̀yin náà, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀, ẹ jẹ́ káwọn mọ̀.
Ọkàn balẹ̀ báyìí.
Wọ́n ti ń wò pé ah, aago 10 ó yẹ ká ti rí mànú yìí, ó yẹ ká ti rí. Gbọ́ wọn mọ bí bàbá ṣe ń ṣètò ẹ̀ ni.
Ẹ ṣé àdúpẹ́. Pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, ohun yóò ní bàjẹ́ o.
Àmín, àmín, àmín. Gbogbo mo kọ́kọ́ fa Mo kọ́kọ́ fa àwọn àsìkò yìí káwọn tèmi náà tí wọ́n ti ń retí èmi náà, tí wọ́n ti jókòó lẹ́ẹ̀mẹ́, tó èyí tó yẹ kó ti sùn láti ìlú tó wà, èyí tí ó yẹ kó ti sùn pé mo ń lọ ibiṣẹ́ lọ́la àbí mo fẹ́ ṣe anything lọ́la, tó jẹ́ pé wọ́n ṣe torí kò ṣe pé kò ṣe tí tàìrí màláìka rí, but nítorí ìfẹ́ náà ni ò jẹ́ kẹ́lómi lè sùn, ẹlòmíì wà lọ́nà jíjìn tí gbogbo wọn náà ṣàpè àwọn ṣáà ń dúró de màláìka, àwọn ń dúró de.
Ẹwà òsì ní tọ́mọ yín lára.
So Ọlọ́run bá ló jẹ́ ní á nífẹ̀ẹ́ tí yín náà, àánú Ọlọ́run nífẹ̀ẹ́ yín náà lẹ̀.
Àmín.
So àti dé báyìí. So ẹja àti dé báyìí.
Wọ́n ti dé o. Aláàjì ti dé báyìí o. Wọ́n ní gbogbo ìbéèrè tẹ́ ẹ ní ẹ fẹ́ bí wọ́n, báwo ni òkìkí ṣe bẹ̀rẹ̀, níbo náà ti bẹ̀rẹ̀ eré? Wọ́n ní wọ́n kọ́kọ́ ṣe wéré tẹ́lẹ̀ kí wọ́n tó de onífújì. Báwo níbi níbo náà ti ṣe kékeré, ìlú wo la bí wọn sí? Gbogbo ẹ̀ pátápátá wọ́n láwọn ti tán àti dá gbogbo ẹ̀yin olólùfẹ́ àwọn lóhùn lọ́jọ́ tòní.
Bẹ́ẹ̀ni.
Ká wá bẹ̀rẹ̀ báyìí.
Ọ̀yá ní pẹrẹu.
Lákọ̀ọ́kọ́ ìbéèrè wa, Aláàjì.
Bẹ́ẹ̀ni o. Ń gbọ́.
Wọ́n ní kí ni àpèjá orúkọ tí ẹ̀ ń jẹ́ gangan yàtọ̀ fún orúkọ tá a ti mọ̀ yín sí?
Ẹ orúkọ tí mo ń jẹ́ náà nìyẹn, Sulaimon Alao Adékúnlé Babátúndé Ọlámídé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ṣé ẹ mọ̀ pé méjì ti wà nínú orúkọ tẹ́ dárúkọ yìí táwọn ò mọ̀ yín sí? Àwọn ò mọ̀ yín sí Babátúndé.
Ọlámídé, Ọlámídé Babátúndé.
Àmọ̀ yín sí Ọlámídé.
Ṣì
Lórí ètò yìí la ti kọ́kọ́ gbọ́ báyìí.
Bẹ́ẹ̀.
Alhaji Sule Alao Malaika Kibla One, wọ́n ń jẹ́ Adékúnlé àti mọ̀ wọ́n tẹ́lẹ̀, wọ́n tún jẹ́ Babátúndé báyìí Ọjọ́ tòní la gbọ́ yẹn o, wọ́n tún wá ń jẹ́ Ọlámídé.
Wọ́n ń jẹ́ Ọlámídé. Àti wọ́n ń jẹ́ Ọlámídé. Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí gbogbo ẹ̀yin olólùfẹ́ wọn, èyí tẹ́ ẹ̀ tí màá pè jẹ́ orúkọ ìtàn lórí ìrírí ayé èyí tí ìfẹ́
Ọmọ mi tó ti rán mi létí mẹ́yà Àríkẹ́ ọmọ àlá, ó ní Ọpẹ́ Olúwa. Ó rán mi létí orúkọ mi, tó rán mi létí orúkọ mi náà, Ọpẹ́ Olúwa.
Ọpẹ́ Olúwa. Orúkọ yìí la fẹ́ kó máa sọ̀rọ̀ láti òní lọ báyìí. Babátúndé Ọlámídé Ọpẹ́ Olúwa.
Ọpẹ́ Olúwa.
Aláàjì Àlàó Adékúnlé Màláíkà.
Bẹ́ẹ̀ni. Bóyá ń jẹ́ Bóyá ń jẹ́ nìyẹn.
Kíbla One. Ṣe àdúpẹ́. Wọ́n ní ká béèrè lọ́wọ́ yín pé ìlú wo gangan ni wọ́n bí yín sí?
Ìlú Èkó náà bí mi sí.
Ìlú
Ibẹ̀ náà mo ìlú Èkó yìí náà bí mi sí, ìlú Èkó yìí náà mo dẹ̀ dàgbà sí.
Ìlú Èkó yìí gangan?
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ náà bí sílẹ̀ rẹ̀ dàgbà sí.
Bẹ́ẹ̀ni.
Lágbègbè wo nílùú Èkó lè Èkó sà?
Ìwàyà gangan náà bí mi sí.
Ìwàyà.
Ìwàyà lébùté Mẹ́ta.
Fẹ́ Mákòókò.
Bẹ́ẹ̀ni, ibẹ̀ náà bí mi sí gangan gan. Bọ́ mi ò gbọ́njú síbẹ̀. Wọ́n bí mi láti mo kó mi àwọn parent wa, wọ́n move kó mi bẹ̀. Àtọ́ move, wọ́n lọ sí Òṣòdì. Òun ṣe Òṣòdì Lagos Island kọ́ o, Òṣòdì mainland ní sọ náà kọ́kọ́ lọ. Ìgbà yẹn wọ́n ń gbé nọ́mbà.
Ṣé òun náà pè ní Òṣòdì ilé ní àbóṣòdì oko?
Òṣòdì mainland, nítorí mi ò ní pè lóko. So ìgbà yẹn wọ́n ń gbé Òṣòdì road. Sọ̀rọ̀ mo move pẹ̀lú wọn lọ sí ibẹ̀ nígbà yẹn. So wọ́n gbé káàkiri náà, wọ́n gbé Agége. So wọ́n gbé Agége, Ìyànàpájà, wọ́n gbé Àgbàdo. Èèyàn tó jẹ́ pé àwọn bí ẹ̀ náà ń struggle pé báwọn ṣe fẹ́ survive ni, you understand? So ní Agége yẹn ni mo ti kọ́ bẹ̀rẹ̀ sí orin kíkọ.
Ní Agége.
Ìyẹn ni mo ti bẹ̀rẹ̀ orin kíkọ ní between Agége àti Ìyànàpájà, Morikas Ilé kéwú tí mo lọ ń gbà yẹn. So mo wá bẹ̀rẹ̀ orin yẹn as bí ìgbà tí èèyàn ń kọrin ajíwèrè, orin Islamic song like that, nígbà tá a wà níta bẹ̀rẹ̀ nílé kéwú ńgbà yẹn, and that was 1983. So that was when I started my music career. So mi wá ṣe pípẹ́ pẹ̀lú wọn bẹ̀. So tí mo fi tí mo tí a fi wà tí mo fi wà Island ṣá, Lagos Island, yeah, Ìsàlẹ̀ Èkó, Ìsàlẹ̀ Èkó, Ìdúmọ̀tà, Òkè Pòpó, Ìta Fájì, Pétì, Ẹ̀pẹ́tẹ̀dó, gbogbo àwọn ibi tí ti dàgbà nìyẹn. Precisely Àgàràwú, Òkú Fájì, ibẹ̀ ni mo ti dàgbà kan, tí mo ti dàgbà, tí gbogbo mo ti kó band mi jọ, tí everybody tí mo ti dàgbà sí, tí wọ́n fi mọ̀ mí lọ́mọ Èkó báyìí.
Pẹ̀lú fún Olúwa, Ọlọ́run wà ní jẹ́ kó bàjẹ́. Nígbà tí ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ wéré, Èkó, Ìsàlẹ̀ Èkó náà lẹ ti bẹ̀rẹ̀?
No. Gbà tí mo kọ́ fẹ́ jí sáré for the first time, Agége ni mo ti bẹ̀rẹ̀. That was Ìyànà Ìpájà sí Agége. So gbogbo orílẹ̀ Agége yẹn la máa ti jí wọn ń sáré, ṣe gbogbo ẹ̀. But yes, mo so Àgàràwú mo ti nígbà tí mo ti ń dàgbà, tí mo wà lágàràwú, tí mo ti ń dàgbà dàgbà ni mo face competition lórí Ajísárì. So fún mo dẹ̀ ń ṣe àti competition yẹn, gbogbo ẹ̀ náà, 3 consecutive years ni mo fi gba first Ajísárì ńgbà yẹn. So mo bẹ̀rẹ̀ bí àwọn bàbá wa ṣe bẹ̀rẹ̀ ni. Alhaji Barrister ní, "Mo ṣe wéré, mo ṣe fújì, mo fi lọ́mọ lọ́wọ́ o, mo adúpẹ́ fàlàórà, mo fi lọ́mọ lọ́wọ́." Nítorí pé tí ẹni onífújì tó bá jẹ́ pé ó bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí Ajísárì, ó máa ń music máa ń rọ̀ lọ́rùn gan. Torí ó dàbí ìgbà tọmọdé bẹ̀rẹ̀ láti ABD, tó bẹ̀rẹ̀ láti ABC ni. So
Ó dàbí àwọn onífíìmù náà, ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ká bẹ̀rẹ̀ látòrí rehearsal ground.
Gẹ́gẹ́ bí Murphy ṣe bẹ̀rẹ̀, bí Murphy Àfọlábí náà ṣe bẹ̀rẹ̀.
Kámẹ́rà.
Bẹ́ẹ̀ ni. So bí mo ṣe ń bẹ̀rẹ̀ títí títí ọjọ́ èní nìyẹn tí Ọlọ́run fi wálẹ̀ táànù òdẹ̀ fọlọ́run lẹ̀.
Ọpẹ́ ní fọ́lọ́run.
Alhamdulilayi, alhamdulilayi.
Àwọn ọ̀tàn yìí ó so nǹkan gidi mú nínú àwọn nǹkan tá a gbọ́ lọ́jọ́ tòní.
Bẹ́ẹ̀. Ilé Ọlábànjí, mo rí ẹ ń bẹ̀ o. Ilé kí ọ̀gá wa nìyẹn, ìyá Basit. Àwọn tí ẹ jẹ́ kí Murphy gbọ́n gbádùn. Màláìkà dà o, màláìkà dà, mo rí yín o.
Ẹ bá a sọ fún wọn pé ẹ ti wà látòrí ètò tẹ́ ń wo gbogbo àrà tó lúkálùkù ń dá.
Gbogbo ẹ ní mo rí o. Alhamdulilayi, ilẹ̀ dé láìláwà. Àríkẹ́ ọmọ màlámù ti wọkẹ̀, mo jẹ́rìí ẹ̀. Àpótí ló máa gbé síbẹ̀ látàlẹ́, láti aago 8 ló máa ti jókòó pé kán bẹ̀rẹ̀, kán bẹ̀rẹ̀, kán bẹ̀rẹ̀. Mo rẹ́rẹ̀ẹ́ fóbíà náà. Ah, bàbá náà pé mo ṣáà rí tó tún pè wọlé pé kí ló ṣẹlẹ̀, àwa Dubai máa sun. Tábà dẹ̀ rí máa yìn tí máa yìn yóò bá dẹ̀ ṣe tán, àwa gan ò ní lọlé o.
Àní lọlé o. Wọn láwọn fún àwọn tó jí.
Yéṣẹ́d Malaika, mo rí ń bẹ̀ yéṣẹ́d mo ṣe ọwọ́ ṣọ́ nìyẹn, gbogbo tó da tó da tó gbogbo tó da tó da tó ń wọlé yìí, àwọn nìyẹn.
Ẹ ṣé, àdúpẹ́. Wọ́n ní irú iṣẹ́ wo ni
Mo ti rí àwọn tí Brazil gan wọn sùn, wọ́n ṣe àwọn pé ah, àwọn tí rí sẹ́ríkì tí àwọn tí rí nínú sẹ́ríkì ń bẹ̀.
Wọ́n ní iṣẹ́ wo ni ẹ ní lọ́kàn láti lẹ̀ tẹ wò ó pé?
Ọ̀gá wa ọmọ aró ṣayé, mo rí yín o. Àrámàní mo kà ń bẹ̀, Starboy, gbogbo Starboard, gbogbo Starboard, gbogbo Canada. Kò ní bàjẹ́ o. Ah, àwọn tí Canada nìyẹn. Tí màlàbá ti wọlé, tí màlàbá ti dé Canada báyìí, àti ó máa ní a gbọ́dọ̀ jáde o, a gbọ́dọ̀ ṣe fàájì o. Brother mi, ojú òní tiẹ̀ o.
Àmín o, àmín o. Ẹ ṣé. Wọ́n wá ní ká béèrè yìí pé irú iṣẹ́ wo ni ẹ ní lọ́kàn láti ṣe láti lẹ̀ kó tó di pé Ọlọ́run wá gbé yín sí iṣẹ́ orin, kókìkí tó wá jáde débi tó dé lọ́jọ́ tòní, pé bí iṣẹ́ wo pé ok, iṣẹ́ báyìí dẹ̀ wù mí o, tó bá ti má dàgbà, tí má tó éèjì báyìí, kẹ́ tó wá bára yín di orin. Ǹjẹ́ ẹ ní iṣẹ́ tẹ́ ẹ ní lọ́kàn láti ṣe?
Mi ò tí ì tó ọmọ tó ń ronú iṣẹ́ kankan kí n ti bẹ̀rẹ̀ sí kọrin. I started my music career when I was primary three.
Right from my primary school days, mo wà ní ọmọ ọdún 10 sí 11. Ṣé ọmọ ọdún 10 àti ọdún iṣẹ́ olówó afẹ́rẹ́ lọ́kàn pé òun fẹ́ ṣe?
Kò sí.
So mi tiẹ̀ tí tó èèyàn tó ń ronú iṣẹ́ kankan. Àyìnlá ọmọ agbáláyà láàrin iwájú, mo rí ẹ̀ ń bẹ́ bàbá. So mi tiẹ̀ tí ronú, mo ronú iṣẹ́ kankan tí mo ti bẹ̀rẹ̀, àti pé orin yẹn náà, mi ò rò bíi pé mo fẹ́ fi ṣiṣẹ́ o. Mi ò kọ́kọ́ rò bí ẹni tó fẹ́ fi ṣiṣẹ́. Mo kàn rò bí orin pé orin tí mo fẹ́ràn orin kíkọ ni, torí pé bàbá bàbá mi olórin ni wọ́n, iṣẹ́ orin náà ṣe. Àwọn bàbá mi ti bá wọ́n bá Àbíbò Olùwà, wọ́n bá Àbíbò Olùwà ṣiṣẹ́ rí. Wọ́n bá wọn lùlù. Bàbá mi náà ó ṣe backup, bó ṣe ń ṣe backup náà ló tún máa ń lùlù. Àmọ́ kì í ṣe pé nítorí pé àwọn ń ṣe é, èmi kàn mo kàn fi pé nǹkan tó fẹ́ ṣe tí wọn nìyẹn ni. Èmi ò tiẹ̀ rò rárá kẹmọ kéèyàn má ro nǹkan. Mo kàn déédéé bára mi nínú ẹ̀ ni, you understand? So mo dẹ̀ dúpẹ́ fọlọ́run dóò ńgbà tá a kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀, àwọn màmá mi wọ́n go against ẹ̀. Wọ́n ní láyé ò gbọ́dọ̀ kọrin. Ṣe grandma mi ń béèrè lọ́wọ́ wọn pé kí ni reason tẹ́ fi jẹ́ ọkọrin? Màmá mi ní pé ní ojú ẹ̀mí àwọn kọ́ làwọn máa gbà kó kọrin, pé torí bàbá ẹ̀ níjọ́ tó ti ń kọ́ bọ̀, àwọn bá lẹ́nu eré ni tó ti fi dàgbà tó fi bímọ. Kí ni táwọn bá ní kán mú kán bá rí ẹ sanwó kí ni o? Wọ́n ní à kò sí nǹkan lẹ̀, kò sí nǹkan lẹ̀, ẹ sókè láǹfààní pé àwọn ò fẹ́ pé àwọn pé nothing to show for it. Bàbá bàbá mi náà, iṣẹ́ tó ń ṣe nìyẹn. Dó ìyẹn wọ́n tún padà wọ́n tíṣà ni wọ́n bọ̀, wọ́n kàn tó ń kọrin ni ìyẹn grandpa mi. So àwọn wà nílájú àwọn lẹ̀ kí òun náà wá dẹni tó níyàwó lọ́mọ ńlé tó ń jẹ́ tó bùkátà gbọ́, kọ́ máa béèrè lọ́wọ́ ẹ̀ kó má lè fún wọn. Ó iṣẹ́ yẹn kó ló máa ṣe sẹ́. But grandma mi bá wọn sọ̀rọ̀. Grandma mi nínú nígbà tí òun ṣe pé anybody ló pè síbẹ̀, ẹ jẹ́ ká fàdúrà ràn lọ́wọ́ ni. Ìyẹn ni ló fi dá kó jẹ́ pé kí màmá àti ọmọ, bàbá àti gbogbo family kan máa cooperate. You understand? Kán kí ọ̀rọ̀ wọn máa yéra wọn. Ọmọ ò ṣe máa tọ́ lọ́tọ̀ọ̀tọ̀, kí bàbá wà lọ́tọ̀, kí màmá wà lọ́tọ̀, kán láwọn ń tọ́ ọmọ. Ọmọ tí bàbá àti màmá jókòó jọjọ tọ́ gan, Ọlọ́run ló ń wò wọ́n. Ká ní pé mi l'opportunity pé bàbá mi wà, màmá mi wà, wọ́n jọ ń tọ́ mi gbà yẹn, tí unity dẹ̀ wà láàrin mi àti àwọn òbí àti grandma mi. Bóyá ṣe olú ẹ̀ ṣe, bóyá tipátipá náà bá ṣáà tì mí pé dókítà làwọn fẹ́ jẹun jẹ́. Àdàmọ́yé dókítà ní bus stop, àìmọye dókítà tó ń sáré kiri tó wọlé bá ti tó láti sùn. Èmi ò fi yọ wọn, wàláì tàláì, mi fi yọ anybody o. Ṣùgbọ́n èmi ń sọ ti tèmi pé bẹ́ẹ̀ àwọn bá force mi kí n lọ ṣe iṣẹ́ ẹlòmíì. But alhamdulillahi kẹsì, mo dúpẹ́ fọlọ́run pé mo tún dúpẹ́ fún àwọn òbí mi náà nígbà nítorí wọ́n gbọ́ra àwọn yé lórí ọ̀rọ̀ èmi Sulaimon Alao pé ok, go ahead, a máa fàdúrà ràn ẹ́ lọ́wọ́. Bọ́dẹ̀ ṣe ń ṣe yẹn, bọ́dẹ̀ ṣe ń ṣe wọ́n ń ṣe, wọ́n tún gbogbo ń ṣe làwọn náà fàdúrà ràn mí lọ́wọ́. Báwo ló ṣe rí o? Báwo ló ṣe kọ́ o? Nǹkan kan bàbá mi náà béèrè lọ́wọ́ mi, ó ní tó kọ tó fẹ́ kọ yìí, jẹ́ ká gbọ́ káwo bó ṣe máa rí, báwo ló ṣe rí létí, báwo ló ṣe rí, ṣé n táwọn èèyàn lè gbọ́ ni, ṣé n tí òun ṣe tó máa gbọ́ tó máa ní pé bẹ́ẹ̀ eléyìí lẹ́ni tó máa bá wí ṣá, nítorí pé ọmọ kì í dàgbà lọ́wọ́ bí ẹ bí ṣe tó yìí lọ́jọ́, bí ṣe tó lọ́jọ́ orí. Wọ́n sì máa ń sọ fún mi pé, "Hey, Mr. Man, be careful." So èmi kò fi opportunity yẹn sọ fún wa pé gbogbo ohun tó bá kò sí ibi tí kò sí èèyàn lè rìn kó rí mami láàrin òbí sóbí, tí ọmọ bá ti wà láàrin wọn, anything tó bá wù kó ṣẹlẹ̀, kán máa gbìyànjú gbìyànjú àárín ara wọn láti jẹ́ kí nǹkan yẹn tètè yanjú, kán lè parapọ̀ tọ́ àwọn ọmọ yẹn kán, torí àwọn ní ọ̀la àwọn ọmọ tá a bá bí, àwọn ní ọ̀la wa, kí a lè panupọ̀, ká lè jọ mójútó wọn kọ́ wọn kí, torí tí òbí méjì bá wà lọ́tọ̀ọ̀tọ̀, tóbi òbí méjì bá wà lọ́tọ̀ọ̀tọ̀ tí wọ́n dẹ̀ kí ń sọ̀rọ̀, tí ọmọ bá sọ fún màmá ẹ̀, tọ́jọ́ ọ̀dọ̀ màmá ẹ̀ ló ń gbé, tó bá sọ fún màmá ẹ̀ pé màmá mi ò ń fẹ́ lọ sọ́dọ̀ bàbá mi, tí wọ́n bá ti ní communication, tí ọmọ bá jáde nílé tó lọ bòmíì, màmá ò lè mọ̀ bóyá ọ̀dọ̀ bàbá ẹ̀ ló lọ tó tọ́.
Kò dẹ̀ lè pé bàbá ẹ̀ pé àṣọ ọmọ yín wà lọ́dọ̀ yín nígbà tí wọn kì í sọ̀rọ̀. Ẹ get? Ó máa hard fún irú ọmọ bẹ́ẹ̀ láti jẹ́yàn nítorí pé kò rẹ́ni tó lè sọ fún pé jẹ́ ká tọ́ sọ́nà, báyìí ni kò ṣe ṣe, báyìí kọ́ ni kò ṣe ṣe. Tó bá tẹ̀ wá tó wá níṣẹ́ kan tó mú dání gan, tí ò bá rẹ́ni tọ́hún sọ́nà dáadáa dáadáa, iṣẹ́ yẹn ò ní iye tó, nítorí pé àwọn bó ṣe lè wùn kó rí, ọmọdé ọmọ tọmọdé bá láṣọ bí àgbà kò lè lákìsà bí àgbàlagbà o.
Ó tó ṣe bí òwe.
Ọlọ́run yarí mi sọ.
Àmín.
So therefore, bí ìrìn àjò mi ṣe jẹ́ níbi orin kíkọ nìyẹn. Àwọn òbí mi wọn kọ́kọ́ fẹ́ faramọ́ tẹ́lẹ̀, specifically màmá mi specifically, ṣùgbọ́n eventually wọ́n fàdúrà, wọ́n fi tì í dó. Ojú ti rí gan díẹ̀ débi pé nítorí pé wọ́n ti ń wọ̀nù mi gan, ò ṣe jẹ́ nílò padà lọ bá wọn pé ah, ó tọ̀fù lóòótọ́ o. Ìyẹn mo ní no, mo pé no, ibi tó bá lè là ń bọ́kùnrin. Mo gbọ́dọ̀ tẹra mọ́. Ṣé mo tó wá da kí wọ́n fi ìlànà ẹ̀sìn tó bá jẹ́ pé Christian, tó bá jẹ́ Christian ni, ẹ jẹ́ kí ọmọ yín mọ̀ nípa ọ̀rọ̀ Bíbélì dáadáa. Tó bá jẹ́ Muslim ni, jẹ́ kí ọmọ yín mọ̀ nípa ọ̀rọ̀ Kùránì dáadáa. Kọ́kọ́ nǹkan tó kọ́kọ́ gbọ́dọ̀ kọ́kọ́ jọba ní ọkàn ẹ̀dá láyé ní òótọ́ nù àti bẹ̀rù Ọlọ́run. So with all this, tí nǹkan bá tiẹ̀ ṣẹlẹ̀ sẹ́yìn, á gbà pé wo, Ọlọ́run ló dá mi, bó ṣe wù kó rí nìyẹn. But ẹni tí ò bá ti ní Ọlọ́run nígbà ṣe ayé ẹ̀, tí nǹkan kékeré bá ṣe, á ní wọ́n ṣe òun ni, á ní wọ́n sàsóhun ni, wọ́n máa sá eré tí ò yẹ kó sá kiri. So bí ní àjò mi bí mo ṣe bẹ̀rẹ̀ orin yẹn, òun nìyẹn. So nígbà tí wọ́n dẹ̀ ti fún mi ní support lórí ẹ̀, èmi gan tẹra mọ́ ni.
Ah, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Olúwa ò ní gbóhùn lẹ́nu yín.
Àmín Allah, àmín.
Ọ̀tọ̀ ni kéèyàn mọ̀ ọ́ sọ, ọ̀tọ̀ ni kéèyàn mọ̀ àgbékalẹ̀. Ọlọ́run fún yín ní mọ̀ ọ́ sọ, ó tún fún yín ní àgbékalẹ̀.
A dúpẹ́ fọ́lọ́run.
Ẹnu yín ò ní korò nígbà kan.
Àmín. Àmín. Àmín.
Mọ̀ dùn ní.
Àmín. Àmín.
Wọ́n wá ní látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀ orin tọ́lọ́run ti gbàdúrà tí gbogbo àgbáyé ti mọ ẹni tó ń jẹ́ Súlẹ̀ Àlàó Màláìkà, wípé kí ni nǹkan tó bà yín lẹ́rù tó jẹ́ nǹkan mánigbàgbé látìgbà tẹ́ ti tíràwọ̀ yìí ti dé, àbí tí ò tí ì dé tán tó level yìí tẹ́lẹ̀, wípé kí ni tó bà yín nínú jẹ́ pé ah, jẹ́ mi ní sádànù nídìí orin yìí, ah, pé kí ni nǹkan mánigbàgbé tẹ́lẹ̀ gbàgbé láéláé?
Oríṣiríṣi ni, and I think it's there in every business. Challenge ni èèyàn máa ń rí sí. Ṣé ìjọ ta ti lọ tó ṣe pé ń ṣe abẹ oníkòmọ́rí àti bẹ oníkòmọ́rí pé jọ àwọn èèyàn pàtàkì máa wá sí party ẹ̀, jẹ́ ká wá ṣeré fún ẹ, tó ní "Ah, òun ò lówó tó máa san." Náà ní má worry, tó wá jẹ́ tìyẹn ni àá lọ gba báyìí máa ṣe. Tá a ti gbà tá a ti lọ gbà irinṣẹ́, tá a bó nínú iṣẹ́ sọ̀rọ̀ pé jọ, torí Ọlọ́run, máa àti ẹ̀ bá ti mọ kò sí ní bá a ṣe ń rówó pa àá kó wá fún ẹ. Tí ó adé tako ibi tako irinṣẹ́ débẹ̀, tá a ti ń ṣe ẹ̀lú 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 lọ́wọ́, tí èèyàn kan sọ pé wájú ilé òun ta tó irinṣẹ́ sí, à ń pariwo ẹ kó irinṣẹ́ yẹn, kó irinṣẹ́ yín bí kó back all this thing, àwọn ẹgbẹ́ yín wáṣẹ gidi ṣe, ẹ̀yin lẹ́fẹ̀ẹ́ máa kọrin.
Kọrin kìílẹ̀.
Àpò ní kò mọ̀ pé ẹ lọ bá wa bẹ̀ wọ́n, ẹgbẹ́ yìí lẹ́pọ̀ wálé lérè. Mo dẹ̀ mọ̀ pé nítorí pé kò sí commitment, nítorí pé ó ní kò mọ̀, kò san eré fún wa. Ó dẹ̀ ní bàbá tó ní bàbá tó lówó jù ládùúgbò wa nìyẹn o, mi ò fẹ́ kó wọn fọlọ́pàá mú mi lọ́la o. Ẹ̀yin náà kó irinṣẹ́ yín o.
Ẹkùnrin sẹ́yìn ẹ máa lọ.
Tá a ti mọ gbèsè tá a ti jẹ instrument, kò sí bá a ṣe àwọn ńgbà táwọn tó máa ń bá a kó irinṣẹ́ ti rí pé ọ̀rọ̀ ti di bẹ́ẹ̀, oníkálukú yọ ṣẹlẹ̀ ẹyọ kọ̀ọ̀kan pé irinṣẹ́ ta kó wá bí ta rò pa máa gbowó, tí wọ́n dẹ̀ ti ní akórinṣẹ́ wa ńlẹ̀. Báwo lọ̀gá ṣe fẹ́ ẹni tó pè wá lé tó ní abáǹkó instrument ṣe fẹ́ rówó san? Wọ́n yọ ẹsẹ̀ ni pé àtún lè ṣe wàhálà kó irinṣẹ́ mi. Tó jẹ́ pé àwọn kan wà nínú ẹgbẹ́ mi dè ní ìtì mi lè gbàgbé wọn, you understand? Tó jẹ́ pé wọ́n dúró ni. Ẹ rò pé mo kàn déédéé mú báírò mo lọ kọ orin lẹ̀ ní ọjọ́ àbókí àwa kò ti pẹ́ nínú eégún. Aláwo Màláìka kì í ṣọmọdé nínú àláre, a ti pẹ́ nínú ẹ̀bí kàlẹ́ndà aláfọwọ́yí. 1983 la bẹ̀rẹ̀ eré fújì wa, tipẹ́tipẹ́ la ti ń bá bọ̀, ìrìn àjò mi tó méwò dání. Ebi ń bẹ níbẹ̀ níjọ ká lọ ká má jẹ rárá, ìyà ń bẹ níbẹ̀ níjọ ká lọ ká mú fo wálé.
Ọ̀nà yẹn jìn púpọ̀, ìyẹn ló jẹ́ káwọn kan mérè. Ó jìn púpọ̀, ìyẹn ló jẹ́ káwọn kan rọrí. Ikú ń bẹ níbẹ̀, àìmọye tó ti gbọ́run lọ. Èmi ń dúpẹ́ fọlọ́run Àlàó tó mẹ́mi dúró. So far so good, àṣòwò níjọ́ kan rárá. Ṣẹ́rí tí má ní máa kà á lọ, nǹkan kan náà lèèyàn máa rò débi bẹ̀. Ṣé gbogbo èèyàn tó ń jìyà ló ń jèrè ẹ̀ ni?
Ló ń jẹrè àbí ló ń jọrọ̀?
Gbogbo èèyàn Gbogbo èèyàn kọ́ ló ń jèrè, ló ń jọrọ̀ ẹ̀. Àwọn míì àwọn pé ǹjẹ́ ọ̀la fẹ́ láǹbí eléyìí, wọ́n á ya, wọ́n á sá lọ. Bọ̀ àwọn kan wà tó yẹ kí wọ́n máa ní à ọmọ ìfẹ́ la ní sí ẹ. Níta bá dẹ̀ ti nífẹ̀ẹ́ yẹn sí ẹ, à nífẹ̀ẹ́ yẹn síṣẹ́ tó ń ṣe ni. Ikú àjọ kú, àwẹ̀ wa àjọ gba ni. So wọ́n sì wà nínú wọn pẹ̀lú mi lè ní. Tó jẹ́ pé tẹ́gungun bá ṣubi tó bá ṣuré, a máa ń fọ̀nà balẹ̀ jì fún wọn náà ni. So ẹni tí ò bá ti gbàgbé àná kò ní ó máa dúpẹ́ fún, ó máa dúpẹ́ fọ́lọ́run ìní. Tó bá dẹ̀ tún dọ́là, tó bá tó ti gbàgbé ìní, wà tó máa dúpẹ́ fọ́lọ́run tó lọ́la. So àwa dúpẹ́, dúpẹ́ fọ́lọ́run bá Ọlọ́run máa jẹ́ kí ẹnu ọpẹ́ gbogbo wa kàn.
Àmín o, àmín o, ẹ ṣe. Bá a ṣe rí ìkan la rí ìkejì tíbi kiri náà rìn ilé ayé. Wọ́n ní àwọn nǹkan ìdùnnú lọ́pọ̀lọpọ̀ wo lẹ́yìn tó jẹ́ pé ìkan nínú ìdùnnú yìí níjọ́ tá ti bẹ̀rẹ̀ sẹ́yìn pé, ah, Olúwa o, mo mà dúpẹ́ lọ́wọ́ rẹ o, àṣé èmi náà lè di irú ẹ̀dá báyìí, àṣé mo lè rírú oore yìí lọ́wọ́ rẹ nídìí iṣẹ́ yìí nínú orin, pé nǹkan ìdùnnú kan tó jẹ́ ntẹ́ ẹ̀ lè gbàgbé o ní tẹ́ ẹ ti rí látìgbà tí Ọlọ́run ti gbé yín dìde láti pàṣẹ orin.
Ó pọ̀ o, bọ̀ màá sọ àkọ́kọ́ nídìí iṣẹ́ orin tí mo kọ́kọ́ rí tí mo pé ọjọ́ yẹn mi ò lè gbàgbé ẹ̀ láyé mi. Ọjọ́ àkọ́kọ́ tí bàbá Adétúnjì ọmọ ajé record sọ pè mí pé wà lọ ṣe record.
Ìyẹn kábíyèsí wa Olúbàdàn.
Kó Olúbàdàn tèmi kọ́lọ́njẹ́ ń pẹ́ fún mi, adé apẹ́ ló bàtà pẹ́ lẹ́sẹ̀, àṣẹ apẹ́ lẹ́nu.
Àmín o,
Èròkẹ̀dẹ̀ adábẹ́rẹ́ adókínní, gbogbo Ìbàdàn ní gbogbo Ìbàdàn ní bàjẹ́ o. Ọlọ́run á jẹ́ kí
Adé.
Olúbàdàn tèmi tọ́lọ́run máa jẹ́ kí n rí wọn pẹ́. Ọjọ́ tí wọ́n kọ́kọ́ ní pé wá lọ, ṣé o lè ṣe record orin, o lè ṣe record tí mo ní mo lè ṣe, tán ní lọ kọ orin wá, tí wọ́n dẹ̀ nígbà gbogbo tó wà lẹ́yìn gan tó ṣe record 10. Ọjọ́ tó kọ́kọ́ mú mi wọ studio gbàrà tó mú wọnú studio, tó ní pé tí mo wo studio báyìí, Aphrodisia lọ́dún náà lọ́hùn dẹ́ka, mo kọ́kọ́ wò pé ẹ́ ṣé ibi tó ń pè studio rẹ̀, torí mi ò wọ́ bẹ̀rí láyé. 1993 nìyẹn. 1993, ó ti pé ọdún 10 tí mo ti ń kọ fújì lọ́dún náà lọ́hùn nígbà yẹn.
Kẹ́ tó wá wọ studio.
Bẹ́ẹ̀ ni. Tí mo wá wọ studio, torí mo rántí party tán ti rí mi, àárọ̀ lọ́ọ̀yà ní lẹ́kọ̀ọ́, àárọ̀ lọ́ọ̀yà ní Àgàrà side ní àdúgbò wa ń bẹ̀ náà ni. Ẹ̀gbọ́n wa kan, Alhaji Isa Isale House, Ọlọ́run bá kó bá ń fọ̀run kẹ́wọ̀n, tí wọ́n ti dolóògbé ń sìn. Àwọn ni wọ́n ń ṣe ìkómọ ńjọ́ náà. Wọ́n pé Alhaji Wasiu Ayinde. Alhaji Wasiu Ayinde set báyìí, èmi náà set sí ẹgbẹ́ kejì ní lọ́ọ̀kan ara wa báyìí lórí àárọ̀ lọ́ọ̀yà ní 1993. Bàbá yẹn sọ wípé ibi tí Màláìka set, ibi tí ọmọ kọ́kẹ́rẹ́ yẹn set irinṣẹ́ sí, ibẹ̀ ni ẹ tó irinṣẹ́ mi, ibẹ̀ ni kẹ́ gbéṣẹ́ àmì sí. Mo fẹ́ wo orí orin tó ń kọ. Mo ti wo orin tí Wasiu Ayinde ń kọ títí títí tí. Tó bá jẹ́ ti towó ẹgbà, ẹ lọ fún Wasiu Ayinde l'envelope. Mo fẹ́ jókòó síbẹ̀ yẹn kí n máa gbọ́ orin ẹ̀. Níta máa ń pè ní gbìyànjú nìyẹn. Ọmọ Àgàràwí ni mí. Wasiu Ayinde lélẹ́rẹ́ tí wọ́n pè. Mo lọ bá bọ̀dà ẹ̀gbọ́n mi, ẹ̀ wò à ẹ jẹ́ kí èmi náà ṣeré. Wọ́n ní kò sẹ́ni tó di ẹ lọ́wọ́, ṣùgbọ́n àwọn èèyàn ńláńlá tó wà lágbo yẹn, wọn ò ní ríran rí wọ. Mo ní ẹ má worry, àwọn tó máa rí mi á rí mi. Mo dẹ Ọlọ́run bá ń fọ̀run kẹ́ sálẹ̀ às bisimilayi rahman kúrò aláwọ̀ hadu aláwọ̀ samudu lamini di wàlá mi nàbí mi kúlọ̀ kúfàánà. Ọlọ́run fọ̀run kẹ́ wọn àti gbogbo àwọn òkú tàtún ní lọ́run náà. Wọ́n ní nítorí iṣẹ́ yẹn mo tó, wọ́n fún mi lówó. Wọ́n ní kó dà lọ gbà, tó bá yẹ pé n tó fẹ́ nìyẹn, lọ gba níṣẹ́ yẹn. Àdẹ̀ tó níṣẹ́ yẹn, àwọn èèyàn tó tọ̀nà fún wa ń jọ yẹn pọ̀, for the fact that mo wà wájú Wasiu Ayinde, Alhaji Wasiu, tó yẹ pé a máa ń lọ kán tó Wasiu Ayinde bá fẹ́ play ní gbogbo ìgboro Èkó, wọ́n máa bẹ̀rẹ̀, wọ́n lè jẹ́ pé aago 12 náà fẹ́ bẹ̀rẹ̀ orin o, àtàgo 7 alẹ́ láti máa lọ láti Láti máa lọ wáyè ibi táwọn oníkálukú máa dúró sílẹ̀ kí olórin tó dé. Torí pé tó bá lọ ní táìmù tí èrò ti pọ̀, wọ́n máa fi ẹgba náà máa fi nà ẹ́ kó mbẹ̀. Ṣé so mo wá kọ́kọ́ wò pé Alhaji Wasiu Ayinde kọ́ torin iṣẹ́, èmi náà torin iṣẹ́. Ah, mo lọ la èmi aṣọ tó ń mú patí yẹn, aṣọ léèsì ni, àwa ò lè tó bẹ́ẹ̀ ká la fẹ́ rà lọ́dún táwọn wí. Mo lọ ra aṣọ tuntun lólúwọlé ni. Mo lọ ra jeans àti t-shirt àti trainers tuntun. Èmi náà tẹ́ lórí stage níjọ́ náà lọ́hùn pé inú mi tiẹ̀ kọ́kọ́ dùn, bọ́n tiẹ̀ ná kọ́bọ̀ fún mi pé Wasiu Ayinde tó níṣẹ́, èmi náà tó. Ah, lọ́dún yẹn àwọn èèyàn dẹ̀ tọ̀nà fún wa náà, wọ́n yẹ wa sí. Bàbá yẹn ní tó bá ti dọ̀la kí wọ́n á rí àwọn ńlé. Bàbá Adétúnjì ìṣèlọrí wọn ńlé nìyẹn. Tí o lè ṣe rẹ́kọ̀dù, mo lè ṣe sà, lọ kọ orin wá. Mo kọ orin fún wọn, wọn ní eléyìí ti pọ̀ jù. Ó dà, Alhaji Ambali Adétúnjì, Ọlọ́run ọba lọ́jọ́ òní ajẹ́ kí n rí wọn pẹ́ o, ajẹ́ rí wọn pẹ́ o. Kánsẹ́lọ̀ Ìṣọ̀lá Adétúnjì, Ọlọ́run bá jẹ́ rí wọn pẹ́ o. Àwọn náà dúró tì mí, wọ́n wá àrẹ́ǹjì orin yẹn, wọ́n ní kò ti pọ̀ jù báyìí nígbà tó lù ọ̀dẹ̀ ṣẹ́ rí. Báyìí la ṣe máa tó, báyìí la ṣe máa tó, báyìí la ṣe máa tó, báyìí la ṣe máa tó. Bá ṣe lọ sí dẹ́ka ní Aphrodisia níjọ́ táwọn wí nìyẹn. Níjọ́ ta fẹ́ lọ studio, mi ò lè sùn mọ́jú pé àbí mò ń lálàá ni. But I got it done eventually. Ìjọ yẹn, ọjọ́ tí mo ṣe, ọjọ́ ta wo studio yẹn náà ni mo ṣe album mi both side. Alẹ́ ọjọ́ yẹn náà mix ẹ̀ mọ́jú ìjọ́ kejì. Mi ṣe ń kó báyìí, bẹ́ẹ̀ ni bá ṣe ń ṣetán báyìí, tá gba master báyìí, Alhaji Ambali gbé mi sínú mọ́tò ni. Wọ́n ló yá, àyè kọjá, àyè kọrí sí Sùúrùlérè, Abiona Close, bí tálájú Wasiu Ayinde gbéngbá yẹn, nílé Alhaji Wasiu ní Sùúrùlérè gbà yẹn, wọ́n tí lọ sọ́kọ́tà. Báyìí kọrí sílé wọn nìyẹn. Ó dà pé off Abiona Close, mi lè gbàgbé bẹ́ẹ̀ bá ṣe lọ yẹn. Bàbá ọmọ yín ti ṣe record o, record ẹ̀rí kan gbọ́, and he blessed me, ṣàdúrà fún mi pé àwọn náà ti bẹ̀rẹ̀ nìyẹn nǹkan kan. So mo wá gbogbo period yẹn ń ṣe ló dàbí pé Christmas every day fún mi ti máa rántí. So inú mi dùn, Ọlọ́run tún ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan ìdùnnú fún yàn lẹ́yìn ẹ̀ náà. Ṣùgbọ́n pé nídìí iṣẹ́ yìí, èèyàn kọ́kọ́ tiẹ̀ sọ pé mo fẹ́ dunnú, ká kọ́kọ́ yàtọ̀, ká kọ́kọ́ yọ̀gbà tí mo kọ́kọ́ ti jí sáré, tí mo gba kọ́ọ̀pù níjọ́ lọ́dún kìíní, tí mo gbà lọ́dún kejì, tí mo gbà lọ́dún kẹta, ká kọ́kọ́ yọ yẹn sẹ́gbẹ̀ẹ́ pé ọjọ́ inú mi máa tún wá kọ́kọ́ dùn, tónú mi tó tún dùn jù nínú eré ṣíṣe òun lọ́jọ́ tí mo kọ́ wọ studio yẹn. So
Àwọn kan wà ó kì í tá a bá nípa.
Ó lágbára o, ó lágbára o.
Bàbá wa, wọ́n ní mo rí àwọn kan tí wọ́n kọ nǹkan ránṣẹ́ sí mi ní ìsìn. Wọ́n ní record alákọ̀ọ́kọ́ tẹ́ ẹ kọ́ sí i pé ǹjẹ́ a lè mọ àkọlé ẹ̀, pàápàá jùlọ ǹjẹ́ ẹ lè rán wa, ẹ lè kọ díẹ̀ fún wa gẹ́gẹ́ bí ìrántí?
Mr Wonder ni, Mr Wonder ló ń jẹ́.
Mr Wonder. Gẹ́gẹ́ bí ẹ̀yin tẹ́ ẹ mọ̀, tẹ́ ẹ Tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ join ẹgbẹ́ wa, Mr Wonder òun ni first record Alhaji Sule Alao Adékúnlé Ọlámídé.
Mr Wonder ló ń jẹ́.
Mr Wonder làkọ́kọ́ o.
Bẹ́ẹ̀ni, Mr Wonder ló ń jẹ́.
Ǹjẹ́ ẹ lè kọ díẹ̀ fún wa?
Ìgbà méjì kò gbọ́dọ̀ gúnra wọn, Àlàó, ìgbà méjì kò gbọ́dọ̀ gúnra wọn. Ibi Àlàó ti ń ṣeré, ibi Dẹ́kúnlé ti ń ṣeré o, ìgbà méjì kò gbọ́dọ̀ gúnra wọn. Àwa làbá là ń bolo, abomi sẹ́nu fẹ́ ná, tíná ò gbọ́dọ̀ kú o, omi ò gbọ́ kò gbọ́dọ̀ jò, ẹ̀ bá mi gbójú ẹ̀ wò. Ààrẹ nìyẹn. Ẹ gbọ́ Yorùbá yẹn, abala ń bolo, abomi sẹ́nu fẹ́ ná, tíná ò gbọ́dọ̀ kú, omi ò gbọ́dọ̀ jò.
Sáà ti mọ̀ pé irọ́ la.
Alhamdulilayi, adúgbò fọlọ́run.
Ọpẹ́ ní fọ́lọ́run. Wọ́n wá ní Eléré wo ni ẹ nífẹ̀ẹ́ sí? Ẹ mọ̀ pé nígbà àwọn onítíátà náà, tí a bá wà lórí set, tá a bá rí olólùfẹ́ wa, tá a mọ̀ pé ah, tí bá wà lórí set pẹ̀lẹ́ nìyí, ah, máa tú kàṣà, máa tú eré lẹ̀, torí pé pátánù wa ó fẹ́ fi bẹ́ẹ̀ ara mọ̀. Àwọn èèyàn dẹ̀ máa ń nífẹ̀ẹ́ sí irú àwọn nǹkan bẹ́ẹ̀. Ó ti yé pé ah, eré tí lágbájá àti lágbájá, pé lérè wo lẹ wò pé combination yín jọ papọ̀, pé tẹ bá jọ di máìkì mú, àwọn èèyàn fẹ́ wò pé ah, àjó tàbí réke ni tí kìíní máa ń bára wọn mu jù ní gbogbo àwọn tó kù yín.
Tó bá ti jẹ́ pé fújì náà ń kọ, gbogbo àwọn tá a jẹ́ ń kọ fújì, kò sẹ́ni tó yẹ kó ti má gorí stage ẹ̀ tí ọ̀rọ̀ wa ò ní wọra, tí ò ní wọ̀. Ha, tá bá ti gorí stage ara wa báyìí, ọ̀rọ̀ wa láti wọ̀. Kò sí ẹnìkan tí mo dá yọ sọ́tọ̀ pé nǹkan tí àwọn èèyàn rí jù, combination mi àti Pasuma ni.
Alhaji Wasiu Alabi Pasuma.
Yes. Combination mi àti Alhaji, nǹkan tèmi torí kọ́ ṣe máa sọ pé A, bá a ṣe ti mọ̀ pé B ló kàn next. Tí Pasuma bá sọ pé A, Màláìka ti mọ̀ pé B ló kàn last next. So kò wá tí wọ́n sẹ́lòmíì lẹ́yìn yẹn tó jẹ́ pé tá a bá jọ dórí stage ara wa, àtúntì mọ́ wa, àtúní mọ́ wa ara wa. So as far as I'm concerned, Fuji music, àmọ́ ọ̀rọ̀ àárín wa wọ̀ gan lórí tó bá ti when it come to orin kíkọ, ọ̀rọ̀ wa máa ń wọ̀ gan.
Ẹ ṣe àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ṣé mọ̀ yín pé wọ́n ní okùn ní gùngùngùn kó mọ̀ níbi tí a ti fà wá?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ sì ni èyàn ò ní mọ̀ nǹkan ṣe mọ̀ nǹkan ṣe kó má jẹ́ pé gbà kan wà tí èèyàn ò tí ì débì kan, yẹn á máa wà ọ̀kan níwájú pé ah, ẹni tó jẹ́ mentor mi lélẹ́yìí, tó jẹ́ pé ah, tó bá ń kọrin báyìí, orí mi máa ń gbá, ó máa ń wù mí kí music tèmi náà, ah, bẹ́ẹ̀ nìyí ṣe rí, pé ta lẹ́yìn kọ́kọ́ wò nígbà.
Jamiu ọmọ Dágúró, mo rí ẹ ń bẹ, ọmọ mi Starboy, mo ń gbọ́. Ẹ má bínú.
Mo pé ta lẹ́yìn wò pé nígbà yẹn náà pé ah, orin lágbájá báyìí òun ni mo rí pé ah, mentor mi ni, àbí ah, kémi náà tiẹ̀ pé ǹjẹ́ ní mentor níwájú.
You see, Ìgbà tí mo wà ní kékeré, tí mo wà lọ́mọdé, bàbá mi Àyìnlá Ọmọwúrà náà máa ń play. Wọ́n dẹ̀ tún jẹ́ fan Kollington Àyìnlá, you understand? Ìṣẹ̀dá àwọn méjèèjì yẹn, èmi kan ti wá lọ ń wọnú ẹ̀gbọ́n gbà yẹn, máa pẹ́ "Ah, bàbá mi wọ́n tí ì fi kíní ìsílẹ̀ nì tó yẹ pé tó bá yẹ kí mo fẹ́ fọ abọ́, tó bá àbí mo fẹ́ ṣe nǹkan kan, tòsí ojú wíńdò ni màá ti máa lọ ṣe kó lè máa tà sí mi létí." Torí mo wá ti like orin gan, mo ti like orin àwọn bàbá yẹn gbà yẹn, even up till today, up till èní. You see, but tá a bá sọ nípa fújì, mi ò lè dá nìkan kankan sọ pé ní báyìí, torí gbogbo àwọn tó wà wájú mi ń gbà yẹn, ah, ṣáàjì Kollington Àyìnlá ni fẹ́ sọ pé orin wọn ò tẹ́ mi lọ́rùn láti gbọ́ ni, àbí Alhaji Barrister, Ọlọ́run bá ń fọ̀rọ̀ ká Alhaji Barrister, Ọlọ́run bá kọ́ lọ́jọ́ ni kó mú ìyẹ̀pẹ̀ burúkú kó lójú wọn, kó dá ṣe àforíjì fún wọn, torí pé Barrister mo yín bọ̀ mbẹ́. Ṣé wàá rí Alhaji Wasiu Ayinde tí máa ń wo báyìí ńgbà yẹn, máa ń wo bíi pé ah, àjọ̀nú ni máa ń yo. Ó kàn ń ṣe everything, ó dẹ̀ ń bọ́ sí, ó dẹ̀ ń bọ́ sí, ó ń bọ́ sí, even up till today mo ṣe ń wò bẹ́ẹ̀ o.
Ẹ sì ń wò wọ́n bẹ́ẹ̀.
I swear to God Almighty Allah, ẹ tí nǹkan bá da,
Káwí.
Ẹ kàwé ìzálà lè hairan ìndà lè hairi. Ọ̀rọ̀ Ọlọ́run ọba kan sọ bẹ́ẹ̀ pé màláìka náà ti fi kọrin, ó ní ibi táwọn bá ti ń ṣe òun rẹ̀ dẹ́kunlé ò làwọn tó ń fẹ́rẹ̀ náà ti ń béèrè oore. Orí oore tó bá fẹ́ tó bá rí níbì kan, fìdùnnú hàn kó yá ṣàdúrà o, bọ́lọ́run tó ṣe tiwọn náà kó ṣe tèmi fún mi. Ìtumọ̀ ẹni yẹn, ìzálà lè hairan ìdà lè hairi. Téèyàn bá tí o bá ń rí àánú Ọlọ́run lára èèyàn kan, wọn náà bẹ Ọlọ́run pé ah, Ọlọ́run tó ṣe fẹ́ nìyí, má bà tiẹ̀ jẹ́ o, ṣe tèmi náà fún mi. Gbogbo èèyàn tí ń bá rí láyé mi, tí ń bá rí pé ah, Ọlọ́run ó ṣoore fẹ́ ni, gbogbo wọn ni máa ń bá wọn dúpẹ́ Ọlọ́run pé Ọlọ́run mo bá yọ ní ẹni dúpẹ́ o, jẹ́ kán bẹ́mi náà dúpẹ́ Ọlọ́run. Mo máa ń ṣe ni Ọlọ́run bá lọ́jọ́ òní kó bá ń lọ́rẹ̀ẹ́ mi Alhaji Kollington Àyìnlá, kó bá ń lọ́rẹ̀ẹ́ mi Alhaji Wasiu Ayinde, kó bá ń lọ́rẹ̀ẹ́ mi Alhaji Shina Akànní, àròrè yín bá ń lọ́rẹ̀ mi Adéwálé Àyùbá, bá ń lọ́rẹ̀ mi Alhaji Rasheed Ayinde Merenge àtàwọn tó tún dàgbàdàgbà báyìí.
Adéwálé
Alhaji Barrister títí di ọ̀la, ó ti ṣe odidi Kùránì tiẹ̀ lẹ́ o. Tó jẹ́ pé àwọn onífújì tá a bá fẹ́, tá a bá kàn wọ́n pé nǹkan kan ló wá lójú, tá a lè lọ wò pé ah, oní Barrister kan wà tó ti kọrí kí náà sọ́nbẹ̀ yẹn. Ẹni tó bá mọ̀ ló mọ̀. Barrister ti Ọlọ́run ọba lọ́jọ́ ìní àtúbọ̀ bá ń fọ̀rún kẹ́ Alhaji Barrister.
Àmín.
Ah, Àyìndé Ògún ọmọ alágbẹ̀dẹ àkọ́kọ́, bó finá wá sọ pé ó ṣeun, bó sì finá wá sọ pé ó ṣeun, fínà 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 ń bẹ lẹ́nu alágbẹ̀dẹ ọlọ́ọ̀ládé, ọmọ ajókòó ń bẹ owó bí ń dẹ ọmọ atọ́run bẹ́ẹ̀ bí alẹ́. Ah, ọlọ́mọ ọlọ́jọ́ ní abá àfọ̀nùkẹ́ wọn. Gbogbo àwọn tó ń fi sílẹ̀ tí wọ́n ń kọrin fújì tó dẹ̀ ń gbé sókè, tó ń gbé sókè, Alhaji Saheed Òṣùpá, Alhaji Sulaiman Adio Atawẹ́wẹ́, tó fi dórí Rẹ̀mí Àlùkò, Táyé Currency àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run lọ́jọ́ ìní kò ní pa làákàyè gbogbo wa o, torí àwa náà la Alhaji Barrister àtọ́ filẹ̀ náà nìyẹn, Alhaji Wasiu Alabi àtọ́ filẹ̀ náà nìyẹn wípé ẹ máa carry on. Tí Wasiu Ayinde àti Kollington náà táwọn náà bá wẹ̀yìn báyìí, pàápàá jùlọ president wa Ẹ̀sìnkè Sensation kò lọ títí, tó bá wẹ̀yìn báyìí, inú wọn ń dùn. Inú mi náà dùn, inú mi ń dùn. So mentor pọ̀, àwọn tó ń ṣe kò sí èèyàn bá ṣe dáadáa, irú èèyàn bẹ́ẹ̀ à èèyàn rí la fi ń júwe èèyàn rí, èèyàn bí la fi ń júwe èèyàn bí. Ọlọ́run nìkan ni kò sóhun tá lè fi wé o. Example, irú èwo ni wọ́n fẹ́ jẹ́ náà? Àwọn ẹni pé àwọn tí mò ń kalẹ̀ yìí, àwọn tó ṣe é fi ẹnìkan náà, ẹnìkan kan tí ẹ̀ ń sọ ní Muri Thunder, mi ì yọ ẹnìkan kan lẹ̀ o. Lẹ́yìn Muri Thunder, èèyàn tó ń kọ fújì pọ̀ gan, gbogbo wọn pátápátá. Alhaji Ṣẹ̀fí Àlàó, mi tí mi dárúkọ àwọn náà, kì í ṣe bí àfojúdi o. Papọ̀ tí mi ò rántí, tí mi jẹ́ pé àlè máa kà tán, gbogbo ẹgbẹ́ onífújì pátápátá tá à ń kọrin fújì, tá a mọ̀ pé iṣẹ́ wa rè, tọ́lọ́run ti jẹ́ ká fi jẹ́yàn ńbẹ̀, Ọlọ́run ní bá ṣe náà jẹ́ mọ́ wa lọ́wọ́ o.
Àmín, àmín.
Wọlá Kúránì Karim, wọlá Kaaba Sharif. So àwọn tí mo kálẹ̀ yìí, ẹ rí pé kò sí tó ṣe yọ́lẹ̀ nù wọn pé èèyàn gbọ́dọ̀ sọ pé nìkan ṣe mẹ́ńtọ̀ nù wọn. So pé ẹ jẹ́ nìyẹn.
Ẹ ṣe àdúpẹ́, ẹ kú ohùn látàárọ̀. Mo mọ̀ pé prógámù wa ò ní ọ̀rọ̀ kíkí kíkí làmà bá pàdé. Jamiu_Dagunro, àrí ẹ̀ ń bẹ̀ òkú ètò aláyélúwà náà ní ká kí yín o, ká kí
Ẹnìkan tuntun rán mi létí ń bíbà, ó ní pápá tó síbẹ̀. Eléwèlè nìyẹn.
Ọmọ ọtí.
Pàpà tó síbẹ̀ Òbésèrè, ah, àwọn tí wọ́n di, àwọn tó yẹ pé wọ́n ní nǹkan tó wọ́n ní títí wọn, àwọn náà nípa nínú fújì. Ọlọ́run lọ́jọ́ ní ajẹ́ kí n tí ó rà àwọn náà pẹ́ o.
Àmín o, àmín o.
Àti gbogbo ẹgbẹ́ onífújì tó kù pátápátá.
Ẹ ṣé. Àwọn Yorùbá bọ̀, wọ́n ní gbogbo ní téèyàn bá ń ṣe nílé ayé yìí, kí èèyàn máa wò ó pé kódà mo ti ní lọ síwájú, Ọlọ́run dẹ̀ ti gbà fún mi bẹ̀.
Masha
Wípé àwọn tó ń bọ̀ àbí àwọn tó jẹ́ pé torí bá a ṣe gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn onífújì, àwọn tó lórúkọ pátápátá, àwọn tó ń bọ̀ lẹ́yìn, wípé látijọ́ tí àwọn kan ti wà ń bẹ̀, àwọn kan ò tíì tó àwọn tó wà lókè, wípé kí ni ìmọ̀ràn tẹ́ ẹ lè fún wọn àti ìgbésẹ̀ tán lè tún máa gbé tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ògo tó ń bọ̀ náà wọ́n fi ga débi tẹ́yìn náà dé yìí? Kí ni ìmọ̀ràn tẹ́ ẹ fún wọn?
Ìmọ̀ràn mi ni pé nǹkan tí yàtọ̀ sí pé olórin, nǹkan yòówù kẹ́dà fẹ́ ṣe láyé, tó bá ti ní ẹ mọ̀, ó máa dedicate time ẹ̀, dedication and determination. Ó máa gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, wàá fọkàn sí pé Ọlọ́run ìwọ mo fi síwájú nǹkan tí n fẹ́ ṣe, jẹ́ kí n rí ṣe. Wàá fún nǹkan yẹn ní time, wàá bọ̀ fáwọn ará wájú ẹ̀. Wọ́n ní bá àbárẹ́ ní bálà ọ̀là kì í yá.
Ìyá.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi fúnra mi tẹ́lẹ̀tẹ́lẹ̀, Tẹ̀kóyè ni mò ń jẹ́.
Tẹ̀kóyè.
Mi ì dá orúkọ yẹn jẹ́ fúnra mi. Ọlọ́run bá ń fọ̀rọ̀ kẹ́ ẹ̀gbọ́n mi Alhaji Wasiu Èjìrẹ́ àti Táyà àti Kẹ́hìndé wọn, Ọlọ́run bàbá ń fọ̀run kẹ́ wọn. Bisimilayi rahman kúlọ̀ aláhàdó aláṣàmọ́dé lámúyẹ́dẹ́ wàlámúyẹ́dẹ́ lámúyẹ́kúlọ̀ àfọ̀nàdù. Ọlọ́run kò ṣàforíjì fún wọn. Mi kò ṣe pé bí a mọ kọ́ṣẹ́ àbí kan, ṣùgbọ́n Alhaji Wasiu Èjìrẹ́ Tẹ̀kóyè Àjílà, àwọn ní Tàlàsó Junior, Tàlàsó Junior tí mo tún rí Wasiu Ayinde láti inú ara wọn ní Lagos Island nígbà yẹn. Àwọn náà tó máa sọ fún mi pé báyìí báyìí ni kò ṣe ṣe, má ṣe báyìí báyìí ni kò ṣe ṣe. Orí stage wọn ni máa ń wà, máa gbogbo nǹkan máa ń rí gbogbo ẹ̀ títí títí tí fún ara wọn náà sọ fún mi pé wá Tẹ̀kóyè yẹn àfọ̀n ẹ̀ láṣẹ, tó bá ní orúkọ mi tó fẹ́ jẹ́, ó lọ jẹ́. In fact, èmi pẹ̀lú wọn àjọ jókòó báyìí lọ́dún náà lọ́hùn ní àtàlájà ń balẹ̀ Adétúnjì àti Bímbọ́lá Mọ́ọ̀tì, àjọ rò ó pé nǹkan tí mo fẹ́ jẹ́rìí màláìka ni mo fẹ́ jẹ́ lọ́dún tí mò ń sọ yẹn. Ṣe rí ọ̀rọ̀ tí mo fi yà lọ síbẹ̀ yẹn ni pé téèyàn bá mọ̀ ẹni tó fẹ́, ọmọ kékeré tó bá fẹ́ ga, ó máa níwà rẹ̀lẹ̀, á jẹ́ kí nǹkan tó ń ṣe wà lébra, kò ní ẹ̀yìn kan, ẹ̀yìn ẹnìkan ni mo wà, ẹ̀yìn ẹnìkan kọ́ ni mo wà, ẹnìkan ni mo ń support, ẹnìkan kọ́ mo ń support. No, no, no. Ẹni tí ọmọ kékeré tó bá ṣe fújì, as far as I'm concerned o, tó bá fẹ́ ṣe fújì, tó fẹ́ tí òun náà fẹ́ rọ́wọ́ mú, kò gbọ́dọ̀ play politics. Ó gbọ́dọ̀ wà play minded, ó dẹ̀ gbọ́dọ̀ rẹ́ra ẹ̀ lẹ̀, ó gbọ́dọ̀ máa rí ẹni tó wà ẹni tó ju ẹ lọ bíi pé ah, kí n rí kí n jẹ́ n ti ṣubú, tí má ti débẹ̀ wọ́n á ti ṣubú, jẹ́ kí n fi gàkàbà, jẹ́ kí n fi ṣe kínní. Gbogbo ẹ̀dá tó bá ṣe bẹ́ẹ̀ yàtọ̀ kò ń sọ̀rọ̀ iṣẹ́ orin nìkan, kò ń ṣiṣẹ́ orin nìkan. Gbogbo ẹ̀dá tó bá wà láyé, tó bá fẹ́ ṣiṣẹ́, tó fẹ́ ṣe ní àṣelà àṣeyè, àwọn tó bá ti bá ń bẹ̀ tó jù lọ, wọn bá jù ọ lọ́jọ́ orí bọ̀, tó bá ti jẹ́ pé àbójú wọn lọ́jọ́ orí, tó bá jẹ́ pé àwọn náà ṣe kíní ẹ̀ before ẹ̀, rí wọn bí ẹni tọ́lọ́run ti kẹ́ ṣáájú ẹ̀, bọ̀wọ̀ fún wọn, bèrè kí báwọn náà ṣe ń ṣe, kí wọn náà lè jẹ́ èèyàn. Ó yẹ wá yẹn, orin fújì àti jẹ́ èèyàn ń bẹ̀ kò ń ṣe àdánù kan jẹ́. Ìrànlọ́wọ́ Ọlọ́run, ìrànlọ́wọ́ àwọn èèyàn, ìrànlọ́wọ́ àwọn tó ń ṣiṣẹ́ tó jẹ́ pé lórin bíi tiẹ̀ níbi wọn, òun náà ni. So anybody wọ́n máa sọ pé àwọn tó ń bọ̀ lẹ́yìn, àwọn tó ń bọ̀ lẹ́yìn, kò sí anybody tó ń di anybody mú. Ìwọ̀n tèmi náà lè gbé ṣe láàrin àwọn tó ń bọ̀ lẹ́yìn, èmi náà ń gbìyànjú ẹ̀, mú ń ṣe. Ọlọ́run ọba lọ́jọ́ ni ó ń rí mi, àwọn tó dẹ̀ ń rí náà rí. I don't have to come out there, start telling people this is what I've done, this is what I've done. Mi ì mọ́rú ẹ̀ ṣe, kò ń ṣe mi ì ṣe ẹ̀, but ìmọ̀ràn tí mo lè gbà wọ́n, ọ̀rọ̀ tí mo lè nǹkan wọn bá kéékèèké, nǹkan tí mo lè ṣe láti jẹ́ pé ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí, mo ń ṣe. Èyí tó dẹ̀ farabalẹ̀ nínú wọn náà, àwọn náà ń rí. Àwọn tí wọ́n jàgbàlagbà nídìí iṣẹ́ yìí, wọ́n mọ tójú wọn ti rí. So má rò pé ẹ̀mí kú bá lágbájá ṣe, mi kò sí tó kàn mí. Ẹni tó ti jẹ́yàn nídìí iṣẹ́ yìí gan gbọ́dọ̀ tó kún mi báyàn kankan ṣe. So wá gbogbo ọ̀nà, kò ń ṣe pé wàá máa lọ rò pé ọmọ àkọni kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀ o, kálukú ṣe tiẹ̀ lọ́tọ̀, àti jẹ́yàn fúlùwẹ̀ alágbára gan. So ìmọ̀ràn mi fún everybody tó bá fẹ́ jẹ́yàn nídìí iṣẹ́ tó bá wọn kò máa ṣe, kó lóòótọ́, kó ní ìtẹríba, kó dẹ̀ ní ayọ̀ ọkàn, kó dẹ̀ tún nígbàgbọ́ pé Ọlọ́run, mo fẹ́ jẹ́ nǹkan yìí, mo dẹ̀ máa jẹ́ pẹ̀lú inú kan, kó má pè méjì. Bí mo ṣe rí níwọ̀nba nìyẹn. Yàn dáadáa gbòòrò, mo rí ẹ ń bẹ̀ o, ojú òní tiẹ̀ o. Ọmọ bàbá mi nìyẹn.
Bẹ́ẹ̀ ni o.
Àtẹ̀wọ̀n àti Jamiu, ọmọ bàbá mi ni wa.
Àwọn àbúrò tá a ti tó sá prápra nìyẹn.
Àwọn nìyẹn.
Àbúrò sí àsálà ìyẹn dà.
Ojú òní tiwa.
Ẹ ṣe.
Sí ibi tí nǹkan tí mo rí sí ìtẹ̀sán ènìyàn fún ìmọ̀ràn tẹ́ni mú wá o.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀, Olúwa dúró tì í.
Àmín.
Ó tún ní Adékọ́lá Tìjání, Kamilu Kọ̀ǹpó wa.
Ah, Kamilu Kọ̀ǹpó, Kamilu Kọ̀ǹpó, àwọn èèyàn nìyẹn. Ọ̀ṣùlà làwọn yẹn o. Ọ̀ṣùlà làwọn yẹn o. Àwọn Mọ́fì Àfọlábí, àwọn ọ̀ṣùlà nìyẹn o. Pé lẹ́nìí inú ìta wà yìí, èmi náà jẹ́yàn mi ni, èmi náà jẹ́yàn ara wọn nìyẹn. Ojú òní tí yẹn o, ẹni jábọ̀ o, ẹni kú sọ́nà bí èéfín o. Ọlá Kùránì kẹrin wọlá kaba ṣẹlẹ̀.
Àmín. Ẹ ṣé, àdúpẹ́.
Wọ́n tún ní ká béèrè àwọn ìbéèrè kan pé ní ìlú òyìnbó lọ́tùn lósì lẹ ti lọ, gbogbo ayé sí, kí làwọn nǹkan tí ó wà nílùú òyìnbó tí ò sí nílùú wa? Àbí kí ni tí wọ́n ń ṣe lọ́hùn táwọn ò máa ṣe níbí? Kí ni àwọn ẹ̀kọ́ tí wọ́n ní lọ́hùn táwọn ò ní níbí tó jẹ́ pé bẹ́ẹ̀ ṣe gbajúgbajà tẹ́ ẹ lọ káàkiri lọ́tùn tẹ́ ẹ lè fi fún wa níwọ̀n, bóyá wa náà tún lè gbégbèsè láti máa ṣe bí wọ́n ṣe ń ṣe kí ìlú wa ìtún lè tún máa tùbà kó máa tùṣẹ́ sí jẹ́ láwọn nǹkan tẹ́ ẹ lè fún wa gẹ́gẹ́ bí ìmọ̀ràn?
Ṣe ní taba ni a máa sọ yẹn, ó pọ̀ gan, bọ̀ máa ké kékeré. A wà lack of opportunity nílùú yìí. Advantage wà nílùú òyìnbó ju bí lọ. Now, take for example, èèyàn tó ń ṣiṣẹ́ wàhálà jù ní Nàìjíríà, òun ló ń gbó tó kéré jù ní Nàìjà. Bẹ́ẹ̀ ni, chambermaid lásán nílùú òyìnbó, àwọn tó bá rí gbà, àwọn ọmọ yìí tó ń gbà. Iṣẹ́ doctor, iṣẹ́ nurse, àwọn tó bá rí gbà, ọmọ yìí tó ń mọ nǹkan tó ń rí. Àwọn tó ń ṣe warehouse, tó ń ṣe wàhálà gan, wọ́n mọ nǹkan tó ń rí. Iṣẹ́ care nílùú òyìnbó, àwọn tó ń ṣe mọ tó ń rí. Ní bíbí yìí, n tó ń jẹ́ káwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa sá fáwọn iṣẹ́ kọ̀ọ̀kan pé èmi á lọ ṣe irú iṣẹ́ yẹn, iṣẹ́ olóòórùn yẹn, mi ò lè ṣe iṣẹ́ olóòórùn yẹn gangan gangan. Everybody ń wá káàkiri nílùú òyìnbó pé àwọn fẹ́ ṣe. Ẹ mọ dísìn náà fi ń wá ni, nítorí pé tó bá tí wọ́n bá ṣe, wọ́n mọ dísìn táwọn fi ń ṣe, torí pé ó yọ.
Ń yọ owó.
Ó yọ owó. Ibi bíi wọn èèyàn á fẹ́ ṣiṣẹ́ wọn, iṣẹ́ afẹ́ àṣìṣe fẹ́ kú ni. Máa wo àwọn labourer, àwọn bricklayers, èmi yẹn ibi ojú látòkè á jábọ́. Èmi àfẹ́ níbi bí a máa ṣe wàhálà, a máa kún òkè lọ. Ẹni tó wà ní ọ́fíìsì tó kàn jókòó, tó ń wo, tó kàn ń wo monitor, tó ń wo CCTV camera, tó ń wo nǹkan tó ń ṣe lásán, ó kàn jókòó ni o, ó dẹ̀ rán gẹ̀rẹ́ sí i, òun náà yà ń fi nǹkan panu, ó ń gba owó ju àwọn tó ń gun òkè yẹn lọ níbi bí. Òun ló máa tún dìde wá sọ wọn pé, "Excuse me everybody, I'm closed for today. When you are through, just let me know. You can come make a report," something something. Ó ti lọ létí ẹ̀ nìyẹn. Àwọn yẹn tó máa ṣiṣẹ́ yẹn tán, ibẹ̀ náà tó máa sùn, tọ́rọ́ náà bí tó ti lọ kó wá jìnnà. Ẹ wá wò ó, àwọn èèyàn máa, èmi ò lè ṣe irú iṣẹ́ yìí o, mi ò lè ṣe irú iṣẹ́ yìí o, wọ́n máa sá fún ní Naija ń bí. Kò sí nísìnyí náà fi ń sá fún pé wọ́n ti mọ̀ pé táwọn bá ṣe, èló làwọn kú fẹ́ gbà náà. Ṣe ti rí nǹkan tí mò ń sọ yẹn? Bọ́ nílùú òyìnbó, wọ́n ń sá eré bíi pé káwọn rí iṣẹ́ yẹn ṣe ni, torí pé wọ́n mọ̀ pé táwọn bá ṣe, àwọn á rí owó ẹgbà. Nàìjíríà ni ò bá ti jẹ́ ìlú tó dáa ju, torí pé ìlú chance la wà yìí. Ìwọ̀n eku ni wọ́n tẹ́. Báwọn aráàlú òyìnbó ṣe ń ṣiṣẹ́ tó ń gba owó tó, bill, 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 bill ló ń gbó yẹn lọ́wọ́ wọn. Bills ti pọ̀ jù, bills ti pọ̀ jù. Ká ní pé bẹ́ẹ̀, ká ní pé bill la ti ń rí àwọn owó yẹn tí àwa ń san bill tó wà lẹ́sà. Ẹ Bọ́lá àlẹ́ àmórí ẹ̀ ń bẹ́ o. Àá sísà mi dáadáa, gbogbo London, àwọn ọmọ mi ń kọ́ ń bẹ́ o. Olóòtú, ẹ má bínú pé mo yà ń bẹ̀ yẹn.
Ah, ó dà àwọn tí wà ní.
Now, ìjọba wa, wọ́n ń gbìyànjú, àmọ́ yànjú ò tó. Wọ́n ń gbìyànjú, àmọ́ yànjú ò tó.
Ó.
Kò yànjú ò tó. Iṣẹ́ àdáni ló pọ̀ jù ń bì. Iṣẹ́ àdáni ló pọ̀ jù ń bì. Àwọn ìyàtọ̀ ọbẹ̀ ni mo sọ fún yẹn. Tó yẹ pé èmi mo ní company mi, èmi mo ní gbogbo individually, oníkálukú dá nǹkan ẹ̀ lẹ̀. Ó ló wà lóyìnbó náà bẹ́ẹ̀, ṣùgbọ́n èyí tó pọ̀ jù ń bẹ̀, under ìjọba ló wà. So ń bíbá à ń ṣì tara wa. Òṣìṣẹ́ máa wà lóòrùn, nínú òòrùn tó máa jìjà jìyà, èèyàn tó máa gbà, èèyàn tó máa jẹ́ àwa ń kọ̀rọ̀.
Àmójì.
Báwo lára ò ṣe ní kan èèyàn ni wọ́n ṣe ní sí alọ́nilọ́wọ́ gbà? Èmi ò encourage alọ́nilọ́wọ́ gbà o. Mi encourage wọn o. Ṣùgbọ́n nígbà tí èèyàn ń ṣe wàhálà, tó ń ṣe wàhálà, ṣe wàhálà, tó jẹ́ pé ẹ̀yin ẹ wá jókòó síbi kan, ẹ̀ ń gba owó púpọ̀, ẹ̀ ń fún àwọn tó ń ṣiṣẹ́ púpọ̀, àwọn tó ń ṣiṣẹ́ tó ń ṣe wàhálà gan, tẹ̀ ń fún wọn lówó kékeré. Ẹ lọ wo àwọn èèyàn nínú traffic tí wọ́n ń ta handkerchief. Ẹ wo àwọn èèyàn nínú traffic tí wọ́n ń ta plantain chips. Ẹ bèrè lọ́wọ́ mi, at the end of the day, èló ló fẹ́ jẹ́ èrè wọn tó máa jẹ nínú òrùn? Tí irú àwọn èèyàn bẹ́ẹ̀ bá padà ṣubú lulẹ̀, Tí nǹkan kan ṣe wọn, bí àwọn sick, èló náà fẹ́ ṣọ́ lówó ń pamọ́ tó fẹ́ fi gbé, tó fẹ́ fi tọ́jú ara wọn lọ hospital? Ibi báyìí sìn, àwọn hospital ṣẹ́ ń rí individually ni. Mo lè dá hospital lẹ̀, mi ò ń ṣe doctor, mi ò mọ nǹkan kan pa ẹ̀. Mo lè dálẹ̀ ń sìn kí n lọ kó àwọn èèyàn síbẹ̀ pé ó yá, ẹ máa gbowó oṣù, máa pè tí a máa bá àwọn tó yẹ pé ń ṣe náà fún ara wọn sanwó fún àwọn òṣìṣẹ́.
Ó yá, máa
A máa bá wọn wí pé wọ́n ṣe ń sọ pé wọ́n ṣe ń ṣe ìwòsàn tó ń gbowó ni. Ṣé a máa ní kí wọn lọ máa ṣe ìwòsàn ọ̀fẹ́ ní báwọn ṣe fẹ́ san owó fáwọn tó ń employ, fáwọn staffs wọn? Àwọn nurses wà ń bẹ, àwọn doctors wà ń bẹ. Báwọn ṣe afẹ́nìkan san fún wọn ni? Ṣé báwọn ṣe fẹ́ san wọn tàbá ní kọ́ máa gbowó bẹ́ẹ̀? Wọn agbẹ́lómi di hospital dìgbà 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 dìgbà. Àwọn doctor ayarí pé tí yóò bá ti san owó, àwọn ní treat ẹ̀, torí pẹ̀lú omi wọn mọ̀ pé tí wọ́n bá treat ẹ̀ tán, ó máa méré ni. Ṣùgbọ́n tó bá jẹ́ pé hospital ìjọba ni, jẹ́ pé ìjọba ló lọ hospital, kò ní sí wàhálà yẹn. Wọ́n á kọ́kọ́ mójútó ẹni tárí òyá yẹn náà. Ní tó pọ̀jù nínú ọ̀rọ̀ Nàìjíríà ni pé àmọ́ tọ́lọ́run fi ṣe àkọọ́lẹ̀ ni. Ṣé gbogbo wa la wà ń bẹ̀ ńgbà tọ́lọ́run kọ́ ni? Ta ló wà ń bẹ̀ ńgbà tọ́lọ́run kọ́?
Ta ló wà ń bẹ́ẹ̀?
Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn, bàbá, consolation ni. Ìyàtọ̀ tó wà nínú ọ̀rọ̀ lóyìnbó àti ilẹ̀ yìí, ó pọ̀ gan-an. Ó pọ̀, kò ṣeé fi wéra wọn rárá. No. A kàn sọ pé there is no place like home. Yes, there is no place like home, because àmàrí bí wa, àmàrí ọ̀rẹ́ wa tàṣe ṣe kékeré, a máa ṣe gbogbo ẹ̀. Kò sẹ́ni tí ìlú òyìnbó wù gan láti gbé. Let me tell you, to be honest with you, kò sẹ́ni tó wù gan náà láti sọ pé mo fẹ́ gbé bẹ́ẹ̀.
Fẹ́ gbé lóyìnbó.
Ṣùgbọ́n àwọn pé àwọn gbọ́dọ̀ fi nǹkan kan lẹ̀ fún nǹkan kan táwọn bá fẹ́ survive in life àwọn. So tí mo ti máa ní kí n máa dáhùn ẹ̀ lọ tí ó ọ̀rọ̀ pọ̀ mẹ́ o. So kọ́lọ̀ ń ṣàánú wa, kó dẹ̀ bá kó sí àwọn tó bá nù jù báyìí lọ, torí mo dáhùn sọ gbogbo ẹ̀ náà mọ̀. Wọ́n ń gbìyànjú lóòótọ́ o, ṣùgbọ́n omi ti pọ̀jọ́ ká lọ.
Ní pọ̀jọ́ ká lọ.
Pọ̀jọ́ ká lọ nì, because tó bá jẹ́ mi mo wà ń bẹ̀, tó bá jẹ́ ilẹ̀ wà ń bẹ̀, nígbà tí pressure bá ti wà báyìí, làwa la máa gbé ẹ débẹ̀, àwa la máa gbé ẹ débẹ̀. O máa gbọ́dọ̀ dá wà, o máa gbọ́dọ̀ ṣe kíní kan. Ntọ́ bá ní ṣe ni máa ṣe, tó bá ní kẹ́ ṣe lè máa ṣe. Nítorí pé àṣì ń ṣù yẹn ni kò jẹ́ ká mọ̀ nǹkan tó yẹ kán ṣe. Ó yẹ kán parapọ̀ fún wa báyìí, kí wọ́n cooperate pé ẹ jẹ́ ká parapọ̀ láti ṣàánú àwọn aráàlú. Káwọn kan máa sọ pé àwọn fẹ́ ṣàánú, káwọn kan máa sọ pé irọ́ o, àánú yẹn gangan, ibi oúnjẹ tiwa máa dúró. Bí tiwa la wà ní.
Pẹ̀lú fọlọ́run, àdúpẹ́ lọ́jọ́ tó ní. Abala tí a dé ní ìsìn nítorí àwọn olólùfẹ́ yín pọ̀ gan-an lọ́pọ̀lọpọ̀, àmọ́ gbogbo wọn ní sọ pé ká bá wọn bá olólùfẹ́ àwọn sọ̀rọ̀ o, pé ká bá wọn kí wọn o, a sì gbọ́dọ̀ má dárúkọ fún yín náà kó má dàbí ipá àjíṣẹ́. Yàkó yó abula join. Wọn ní ká.
Adé ọmọ adé, mo rí ẹ ń bẹ gbogbo Dubai, kò ní bàjẹ́ o. Àwọn olólùfẹ́ Màláìka ní gbogbo ẹ̀jẹ̀ ara wọn, omi ara ẹ̀. Adé ọmọ adé, gbogbo ẹ̀jẹ̀ ara ẹ̀ báyìí. Àní àló sọ̀rọ̀ di pírẹsẹ́ńtà nítorí Màláìka ni. Olúwa ò ní fóun náà lẹ́ o. Àwọn ò ní fòkó ẹ̀ ránṣẹ́ sílẹ̀ ṣàlà àti gbogbo àwọn tó tún kù náà bẹ́ẹ̀ nílẹ̀ Dubai. Báyìí kí jàlábí àfíìsì o, báyìí kí jàlábí àfíìsì o, pé bá ń ké gbogbo lé lọ́hùn, ẹ bá ń kátàn dá o.
So, ó bẹ̀rẹ̀ látòrí Yakoyo Abula join.
Abúláwá nìyẹn. Àtúntì ní Lẹ́kí ń bí àwa tá à ń gbé sáìdì Lẹ́kí ń bí, àní láti ṣe wàhálà. Tó bá ti pè wọ́n báyìí, abúlà, tó bá ti pè é àáfà ibi tó bá wà tó fún wọn kọ̀ fún wọn ládírẹ́sì ni wọ́n máa gbé débẹ̀. Àwọn tó máa dispatch ẹ̀ máa wà, àwọn tó máa gbé débẹ̀. Abúlà.
Àbí o. Wọ́n ní Alhaji Musiliu Ayinde Akínsànyà, wọ́n ní ká kí n pẹ́ kú ètò.
Olúùlú Lagos State kò ní bàjẹ́ o. Ẹ kúṣẹ́ takuntakun, ẹ kúṣẹ́ ribiribi o. Àsìkò yìí gbogbo ayé ló mọ̀ sí dáadáa o. Ojú òní tíyín o, á túbọ̀ máa dùn sí o. Akima, ṣe ti gbọ́n pa ẹ̀? Ẹ ti gbọ́n pa Akima? Akima Hotel, Standard Hotel, Standard Hotel ní lóṣòdì nìyẹn o.
Ẹ ṣé, àdúpẹ́. Alhaji Adésínà Kanlọmọ Abúlé Àdó, wọ́n ní ká kí
Ẹ jẹ́ ká retí omi rẹ̀ jayé lọ́dọ̀ Olúwa ṣínà kan lọ́mọ o. Ibre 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 sí sáìlà lágbẹ́njayé ìfọ́rin o.
A bá fẹ́ jayé ọmọ orí, a bá ti dórí omi, wọ́n gbé wa sọ́dà. Olúwa ṣìnà ó kan wàràfà náà ó wọn kànà àníyá ó kan ní bàjẹ́.
Ẹ Alhaji Rilwan Kula, olórí ọ̀dọ́ gbogbo Ìjọra Kingdom.
Ah, happy birthday, happy birthday in advance. Happy birthday in advance. Ọmọ ọlọ́ra nìyẹn, ọmọ àkọ́kọ́ ṣí, ọmọ àtètè ṣí, ọmọ ọlọ́ra ló mọ̀ ṣí. Ọmọ ṣímì ṣímì ṣímì. Ah, oríkì wọn ó wà expensive, kò ṣe má. Ah, Ọlọ́run ló ní mi wá látọ̀rà, ṣé màá máa lọ? Ah, báwo ṣe máa kí àwọn ọmọ mi? Oríkì wọn wà expensive gan. Alhaji Rilwan Kula, ah, olórí ọ̀dọ́ gbogbo Ìjọra Kingdom, ọba ló fi jẹ́, àwa la kọrin. Kẹ bá mi kí Mido, Alhaji Mido, bá ń kí
Ahmed Mido.
Ahmed Mido, ẹ bá mi kí Ahmed Mido náà, ẹ bá mi kí Dòró Dòró.
Dòró Gucci.
Ẹ bá ń kí wọn, ẹ kí everybody, gbogbo 1 billion, ẹ bá ń kí wọn, gbogbo 30 billion, gbogbo 100 billion, ẹ bá ń kí wọn.
Àgbọ̀ bá a ṣe ń sọ̀rọ̀ lọ, mo rí lẹ́tà kan tó wọlé sójú ètò yìí, Fathia Entertainment, ṣe bá ìfọ̀rọ̀ aláàánú.
Alẹ́ bàṣà lẹni tó ń wí ẹ̀bọ̀rà láàánú. Ah, mo kí ẹ síbẹ̀ o. Fathia Promotion ọkọ̀ sweet mojí. Ìràwọ̀ ọ̀sán tí ń dẹ́rù bá àgbà o. Gbogbo Washington nìyẹn, Maryland. Aláṣẹ lẹ́kìlá Maryland ló ń gbé o. Mo gbogbo ara mo fi kí ẹ o, brọ́dà mi nìyẹn.
Wọ́n ẹ Alhaji Amuda Yusuf, Change Channel ní gbogbo Ajégúnlẹ̀.
Change everything. Òde ló di mọ́lẹ̀, òde ló di mọ́lẹ̀ o, ayé máa lámùdá yàtọ̀, òde ló di mọ́lẹ̀. Ìgbà tó dé, everything change ni. Change channel, change everything.
Ìjọba kò sólè mọ́.
Ìjọba kò gbọdọ̀ sólè rárá. Pé ẹ̀yẹn àìwò orí nǹkan ṣe ìwọ náà gbà, ìwọ orí nǹkan ṣe ìwọ náà gbà. You see, Ọlọ́run ní fóun lọ́lẹ́ o.
Àmì o, àmì o. Tèmídayọ̀ ẹni ìtàn, Starboy Entertainment. Wọ́n ní.
Ah, gbogbo Canada mo ti kàn sí lẹ́ẹ̀kan. Tèmídayọ̀ Starboy, Starboard Entertainment, aláṣẹ Starboard nìyẹn. Gbogbo àwọn musicians, actors, actresses tó ń wọlé sí Canada, ó máa ń make sure pé òun ṣe dáadáa sí wọn pé orí ibi tí mo ibi tèmi náà ṣe, tèmi náà ṣe náà nìyẹn. Bàbá mi gbọ́dọ̀ fi nǹkan tí mo ń ṣẹlẹ̀ fún yín ni. Ọlọ́run bọ̀ ní fóun náà lẹ́ o. Starboy Tèmídayọ̀, Ọlọ́run ní fi ẹ́ lẹ́ o, Ọlọ́run ní gbàgbé ẹ o, òun ní fókó ẹ ránṣẹ́ sílé o. So ẹ bá ń kí tara tọmọ ní Canada o, ojú òní ti gbogbo wa o, ayọ̀ làwọn tó fi ríra wa o.
Àmì o. Ẹ wọ́n tún ní ọ̀rẹ́ yín, àbúrò yín, wọ́n ní ká kí yín dáadáa, Billy Q, gbogbo Dubai, gbogbo London.
Ọ̀gá wa ni. Ooo, èèyàn lè bímọ kó jẹ́ pọ̀ gẹ́ẹ̀ náà ló máa jẹ́. Èèyàn lè lábúrò kó jẹ́ gẹ́ẹ̀ ló máa jẹ́. Ọ̀gá wa ni ẹ o. Àwọn tó móríkì ẹ̀ móríkì ẹ̀. Ẹ gbọ́, ẹ tí gbọ́.
Ẹ jẹ́ àgbọ̀.
Alájẹ 60, 60-40 ni o. Alájẹ 60-40, alájẹ tá a bá tún máa kí pé wà á fìyẹn lẹ, alájẹ 70-30 la máa sọ ẹ́ di o. Fìyẹn lẹ o. Kó bá a mú 70 kó gba 30 o. Miliki Entertainment, òun nìyẹn o, everybody ló mọ̀. Alájẹ 60-40, Miliki Entertainment, bàbá ló jẹ́.
Ẹ ṣé àdúpẹ́. Ọmọbìnrin kan wà, ó wà ní Canada. Nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí, òun ló ń ṣagbátẹrù ètò yìí títí di òní. Adésínà Akórèdé Alimot Sadiya, Canada lòun náà wà.
Ẹ̀yin
Olólùfẹ́ yín lọ́pọ̀lọpọ̀.
Ojú òní tí yín o, àǹtí Àlímọ̀, ẹ ní ṣé tí o bẹ́ẹ̀ yín fún wa sọ́pọ́tì Ọlọ́run ọba lọ́jọ́ ìní náà kò nípa alẹ́ yín náà, iwájú iwájú la máa lọ o.
Eégún ńlá ló wá ń kẹ́yìn gbàlẹ̀ báyìí.
Àjọkẹ́ Ọmọ́táyọ̀, happy birthday nàrí àsọmọ mi o, wà lọ́wọ́ àjọ òpẹ́ láyé o. Àsẹ́nà Kàṣọ, mo rí ẹ́ ń bẹ̀. Gbogbo aláìlúwà fans club, KS1 Malaika fans club, United Kingdom, ó pọ̀, mo rí yín bẹ́ẹ̀ o. Táyé branch, Táyé Wazan, mo rí ẹ, ọmọ olúlu ni, ọmọ olúlu náà ni.
Eégún ńlá ló ń kẹ́yìn gbàlẹ̀.
Yẹtí bẹ́ẹ̀rì, ọmọ mi nìyẹn, mo rí ẹ ń bẹ̀. Yẹtí bẹ́ẹ̀rì, ọ̀la sẹ́ksì, mo káwọn náà. Àbọ̀ ọba rí yín o.
So, eégún ńlá ló wá ń kẹ́yìn gbàlẹ̀ o. Sẹ́nitọ́ Lámilékan Ọlámilékan Solomon Yayi.
Senator Yáyì níjọ.
Yayi ní jàre.
Yáyì níjọ.
Yayi ní jàre.
Kò ní bàjẹ́. Nínú àwọn olóṣèlú tá a mọ̀ pé àwọn náà ní ọ̀làánú mẹ̀kúnnù lójú nìyẹn. Ọlọ́run ní yẹ́yìn náà padà sáìdá o.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe náà mi tó pé gbogbo ẹ̀ ń sọ̀rọ̀ yín dáadáa Yáyì, ẹ má yí wa padà o. Ọlọ́run àti wà pẹ̀lẹ́ yìí náà o. Àwọn tó ń mọ̀ pé Ọlọ́run ló fà wọ́n síbẹ̀ nìyẹn. Yáyì níjọ.
Yayi ní jàre. Ẹ ṣé adúpẹ́. Ọlọ́run ọba dúró tì í pẹ̀lú ètò tá a ṣe lọ́jọ́ tòní tí gbogbo ayé ń kan sára sí. Ká tó bẹ̀rẹ̀ náà ti sọ fún wa pé ètò yìí ọ̀kan gbòógì ni. Àdúpẹ́ pé Ọlọ́run fún wa ṣe lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run ò sì jẹ́ ó bọ́rìn, ó ń dùn máwọn èèyàn ara ìlú. Ẹ rí i pé gbogbo nọ́mbà wa ò já, ó increase ni, túmọ̀ sí pé wọ́n ń gbádùn ètò nìyẹn. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Mo kí everybody pátápátá. Aláṣẹ Simple Travels láti ìlú Brazil, Nuru Seriki, mo káwọn náà. Mo kí ọmọ mi Àríkẹ́ Mọ̀dàtàlàwò kékeré, Bùsọ́lá Táíwò, gbogbo Dublin. Ẹ bá mi kí gbogbo aláìlú afasọ tó wà ní Dublin Island náà, ojú òní tíyìn. Ikọ̀ Arasáré dẹ̀ láti New York, mo káwọn náà. Ọmọ mi àtàtà, àbúrò mi Ajaruka yàtọ̀ Ṣọlóńgẹ́, mo kóhun náà. Ìyá Basit, Alájà Amúdá, mo káwọn náà. Àdúní Adé, ọmọ mi, mo kí ẹ, mo kí ẹ ti bẹ́rì, mo kí everybody. Aládé, number one wa nìyẹn ní gbogbo London. KSọ Malaika, KSọ Malaika fans club, mo bá ń kó lórí ẹbí o. Alhaji Waliwa ńkọ, mo bá ń kí Yeye Lúwa náà, kórè ara dé last time pasera, everybody. Ẹ bá mi kí gbogbo wọn. Lameda boys, mo kí wọn náà o. Kudu Solution, mo kí Asena, ẹ bá mi kí everybody, ẹ bá ń kí Gebu. Ojú òní ti gbogbo wa, gbogbo London náà ní bàjẹ́, ní bàjẹ́ o. Mo kí yín o, ẹ ṣé o. Àmọ́kẹ́ original, mo káwọn náà o. Everybody, mo kí gbogbo Àgàràwò òjòbí ilé owó, mo kí gbogbo pétì lápapọ̀, mo kí gbogbo Ẹ̀pẹ́tẹ̀dó, gbogbo Lagos Island láti ìsàlẹ̀ Èkó títí dé Ojúmọ́ta Ọ̀fìn, everybody, gbogbo ilé mo kí o.
Ọ̀gá wa náà ní ká kí yín o, IBD Dende Ibrahim.
Alhaji Ibrahim mi ò dénde o, ọmọ eégún gbòòhùn dénde o, aláṣẹ bíbí òtẹ dénde o. Ojú òní ti wà bàbá, iwájú iwájú lẹ máa lọ o. Ah, ọmọ eégún gbóhùn arafa ní ọmọ kánú alẹ́ yà, èèyàn tó ń wò pé ah, lágbájá yìí náà, òun náà gbọ́dọ̀ jẹ́yàn mi lè máa fún all the time, òun nìyẹn. Ọlọ́run nífẹ̀ẹ́ òun náà lẹ́ o.
Àmín, àmín.
Ṣáàlà.
Ẹ ṣé gan. Ẹ jọ̀ọ́, ẹ bá wa polówó iléeṣẹ́ tàwa náà, Fatuns TV lórí YouTube, kàn bá subscribe o, kàn bá tẹ̀ sójú ẹ̀.
Wọ́n ní Fatuns TV ní ẹ máa subscribe sí. Àfọlábí mọ̀fí ṣòun máa lọ sọ bẹ́ẹ̀ o. Èmi gangan Aláò Dẹ́kunlé Màláìka gan. Mo sọ bẹ́ẹ̀, ẹ̀yin ìjọmọ́ mi o. Fatuns TV ní ẹ máa wò níṣẹ́ o. Thank you. Thank you.
Ẹ ṣé àdúpẹ́, ẹ kú ètò lọ́jọ́ tòní.
Ojú òní tiwa, mo kí gbogbo Lagos State pátápátá, pàápàá mo kí gbogbo wa ti tọba wa tuntun. Kábíyèsí wa, Alhaji King Abdulwasiu Ọmọgbọ́láhàn, onírù tuntun.
Onírù tuntun.
Adé apẹ́, kábíyèsí ọba onírù tuntun, adé apẹ́ lórí, bàtà pẹ́ lẹ́sẹ̀ o, àṣẹ ọba pẹ́ lẹ́nu o. Gbogbo àwọn lọ́balọ́ba, gbogbo àwọn lọ́balọ́ba tó tún jẹ́ gbogbo lọ́balọ́ba gbogbo ilẹ̀ Yorùbá pátápátá, gbogbo àtọ́ yín o, àárẹ̀ yín pẹ́ o, ojú òní tì yín o. Kábíyèsí ọba Abdulwasiu Ọmọgbọ́láhàn, ògbó àtọ́ yín o, ìgbà ọdún ọdún kan ni o. Ẹ máa fọwọ́ páwùn, ẹ fẹ́rẹ̀ kí jóbi o.
Yóò ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé. Mo wá fẹ́ kó ti ọ̀dọ̀ ọ̀gá wa jáde. Prógrámù yìí, a rí i pé àwọn èèyàn wọ́n ti ń bẹ́ síta fúnṣẹ́ lọ́tùn lósì, bẹ́ẹ̀ sì ni àwọn èèyàn nífẹ̀ẹ́ sí lọ́pọ̀lọpọ̀ láti máa wò. Àwa wò ó pé kí èrò lè máa pọ̀ lórí ẹ̀ ní gbogbo ojoojúmọ́, a fẹ́ sọ di ọjọ́ mẹ́jọ mẹ́jọ, ìyẹn ní Sunday Sunday, láago 8 sáago 10. Àwa fẹ́ kó jẹ́ pé lẹ́nu àgbà lóbi tí gbó ni a fẹ́ kó ti wà. Ìtòrónì náà ló látòrí ọ̀dọ̀ tí yìí, ó tún di Sunday báyìí. Èyí náà la fẹ́ change date yẹn, so kí gbogbo èèyàn kí wọ́n lè máa bá wa retí ẹ̀, ìpolówó wa lè dunlẹ̀ dáadáa and kò dẹ̀ ní tẹ́ kankan lọ́wọ́.
Ó dà, ẹ̀yin èèyàn wa nílé lóko lẹ́yìn odi, òun lẹ gbọ́ báyìí o. Wọ́n ní olóòtú ètò wa, wọ́n sọ pé every Sunday Tí everybody máa wà nílé, tó jẹ́ pé wọ́n lọ bí iṣẹ́, wọn lọ bí ọkàn. Irú eléyìí ìfẹ́ lẹ fi ń dóòdè, lẹ fi ń dóòdè. So nítorí ẹni tí ó bá sùn lénìí, tó bá dọ̀là, tó bá lóun fẹ́ sùn, ah, ẹni tó tún gbébọn olólùfẹ́ mi ni a tún fẹ́ dúró dè. Wọ́n wá wò pé òkè, ẹ jẹ́ àfọgbọ́n orí ṣe ká gbé sí every Sunday. Ìpolówó ẹ̀ lọ́tún lọ́sì, ó máa tún ẹ kúkú mọ Murphy Àfọlábí, ó máa gbà tó àbí gbà tí ó bá fẹ́ di wa létí, àrùn àní gbàgbé agbára Ọlọ́run Ọba. Àwa náà a máa wà nínú àwọn tó máa wà láyé láti máa bá wa follow ètò náà lọ. Murphy Àfọlábí náà tó tún ronú ẹ̀ pé kóun gbélé lẹ̀ lọ́jọ́ tèmi, Ọlọ́run tó láyé tó lọ́run ajẹ́kárò òun náà pẹ́ àti gbogbo àwọn èèyàn pátápátá tí wọ́n rọ̀gbà yíká. Theatre industry kò ní bàjẹ́, Fuji music industry kò ní bàjẹ́, Nàìjíríà kò ní bàjẹ́, ayé ò ní dàrú báyìí o. Wala haula wala quwwata illa billahi al-azim.
Ẹ̀sìn àdúpẹ́ lọ́pọ̀lọpọ̀ ní wádùn bí ká máa bẹ́tò náà lọ ní àbákòkò gbà wá láàyè. Ẹ kàn bá kí àwọn olólùfẹ́ wa lọ́pọ̀lọpọ̀ pé àdúpẹ́ o pẹ̀lú bọ́n ṣe dúró tì wá, tí wọn ò kúrò nígbà kankan, tí wọ́n dúró títí tí ètò fi parí. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n sì tún ní tá a bá fẹ́ gbé yín wájọ́ mi ìṣẹ́ṣe náà àti jẹ́ wa.
Gbá àlá lè tò tó lè tò náà ló tún gbéra ẹ̀ wá. Tó bá wù mí màá wá lọ́la, tó bá wù mí màá tún wá lọ́túnla, bá màá jẹ́ wá jọ́ mẹ́rin, àwa la lè tó wa.
Ẹ ṣé.
So ẹ ṣé gan gbogbo olólùfẹ́ wa pátápátá káàkiri àgbáńlá ayé tí wọ́n fìfẹ́ wọn sí wa. Ojú òní tí yín o, àní wàrà wa tí o. Mistura Asuramu, àwọn ìyá mi ní Houston nìyẹn.
Àwọn gbogbo Áfíríkà tó báyìí.
Houston, Texas nìyẹn.
Àtẹ́pàtẹ́.
Ojú òní tí o, ojú òní tẹ̀yìn náà o. Àwọn náà létò tó ń gbélẹ̀ fún wa ń bẹ̀ tó yẹ pé ojoojúmọ́ báyìí tó máa ti ń ṣètò wọn báyìí, orí màláìkà náà máa fi sí. Àánú rọwọ́ yín o, ojú òní tí yín o. Àyọ̀ká, mo Jọlá Adé Àyọ̀ká, mo rí ẹ ń bẹ́ o, mo rí ẹ ń bẹ́, ojú òní tí ọ náà o. Ọlọ́run nípa náà fẹ́ o. Ayọ̀ àtàláfíà ni àti máa fi máa pàdé la máa fi ríra wa o. Jọlá Adé sísítà mi àtàtà nìyẹn, ojú òní tiẹ̀. Ìyàwó àrẹ̀ mú wa nìyẹn. Ayọ̀ àtàláfíà náà làrẹ̀ mú náà máa dé bá wa. Wọlá láhàólà wàlá quwwata illa billahi lazim. Béèyàn bá ń ṣẹ̀gbẹ́ àárò tonítọ̀hún yẹn ò bá jẹ́ni tó lówó lọ́wọ́, àṣírí òní yẹn kò ní pẹ́ tú. Ìyẹn mo ṣe ń bẹ̀ lọ́wọ́ bá ọba tó láyé, ibi ẹgbẹ́ yín bá ń tọ̀ bá kò tọ̀ bá ti mówó gbogbo yín, everybody kẹ́ ẹ má ṣe nágídí láì bàbá lókè mò ń bẹ̀ o. Suzanne ọmọ mi, mo rí wọn náà ń bẹ̀ o, o ṣé o, thank you so much, darling.
Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́. Ọlọ́run ọba a máa túnlé àtọ̀nà yín náà ṣe o. Àdúpẹ́ pé ẹ pè yín, ẹ jẹ́ wa, ẹ fojú ọmọ kékeré wò wá. Gbogbo nǹkan yín náà máa lọ wájú ni, kò ní lọ ẹ̀yìn o.
Àmì ọmọ mi náà ṣáàdúrà mẹ́ Yẹmi sí Ìkẹjà Àdùnní, o ṣé o, Ọlọ́run bá gbàdúrà gbọ́. Ọmọ Jàfó ni ẹ ta ni òun mọ̀ sùn lé ọmọ náà ta wá ọtọ́rìtì Jàfó, ọmọ Jàfó ni ẹ.
Ẹ ṣé, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Àdúpẹ́ o.
Àdúpẹ́, àdúpẹ́.
Àmàrí yín bá.
Pẹ̀lú ògùn lọ́wọ́ Ọlọ́run, òkè òkè lẹ mú ru sí o, òkè òkè náà lẹ máa lọ ẹ̀kú wá.
Àmín. Àmín, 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 àmín.
Tí èèyàn bá wá ń ga tó ń lókìkí lójoojúmọ́, àwọn èèyàn kan á wò ó pé ọ̀nà wo la lè gbà tó kìkì yóò fi lọ. Bí wọn ò bá rọ́nà gbà, wọn á máa ránkú síyàn, wọn ò ní ránkú sí yín o.
Àmín náà yàlà, àmín yàlà.
Bá bá tiẹ̀ wá ràn torí a lè sọ pé wọn ò ní ràn torí ọ̀tá ilé, ọ̀tá òde, amọ́nisẹ́ ni afàìmọ́nisẹ́ ni asinitán bá ní dáhùn oníwìkúwì onífọ̀kúfọ̀, kárójú ẹni ká sọ dáadáa, tó bá dẹ̀ ìtàn ká máa sọ mí. Ilé ayé yìí náà láti bá a sì gbọ́dọ̀ má lè kú wọn bọ́n bá ń sà lọ́tún sà ló fi pé kí ọ̀tá yín ó kú, àwọn náà máa forí ara wọn gbé nǹkan wọn o.
Bẹ́ẹ̀ni, inṣàlá, pẹ̀lú ògo ọlọ́dọ̀ Ọlọ́run ọba,
Ẹ ṣé, àdúpẹ́.
Gbogbo wa pátápátá, ìbànújẹ́ kéré ó tóbi kò ní wọlé kankan nu wa o.
Àmín o.
Aburú kéré ó tóbi kò ní wọlé kankan nu wa.
Àmín o.
Ọlá Kùránì kẹrin, Nàìjíríà yìí kò ní bàjẹ́.
Àmín.
Ibi tó dé tí gbogbo à ń lọgun tá à ń lọ tá à ń lọ yìí, Ọlọ́run bá lọ bá tó látúnṣe, tó látúnṣe, òun ló dẹ̀ dá tó dálẹ̀ gbogbo ayé pátápátá. Ọlọ́run á ṣíjú àánú ẹ̀ wò wá, á fọkàn wa balẹ̀ ńbẹ̀.
Àmín o.
Ìṣọ́ Ọlọ́run, ààbò Ọlọ́run tó pọ̀ á fi sórí gbogbo wa, sórí ọmọ wa, sórí ẹbí wa, sórí iṣẹ́ wa.
Àmín.
Ṣé o.
Àmín, ẹ ṣé o, ó dáa, ká sùn láyọ̀ o, ẹ ṣé, àdúpẹ́ o.
Ire o, ire o, ẹ ṣé o.
Ó dàbọ̀. Tó mo sọ fún yín pé ètò òní mo ní yóò dùn, yóò lárinrin. Mo mọ̀ pé gbogbo wa.